Ẹ̀yin tèmi, happy Sunday o. Ẹ kú lé làkàrà ilé, ẹ kú ọ̀nà làkérò ọ̀nà ọdẹ ọdún bíi báwo lójú ọjọ́ lọ́dọ̀ tìyín. Orí ètò làwà, Mr Bobby. Ẹ jẹ́ kí n mọ̀ ìgbà tí Facebook bá gbé mi dọ́dọ̀ yín, torí ọ̀rọ̀ network wọn ní ìsìn tó bá ti gbéra, ìmọ̀ pẹ́ kó tó débi tí ń lọ. A kú ojú ọjọ́ lọ́dọ̀ tìyín. Sójò ń rọ̀ ni àbórùn ń ràn, àbí gbogbo ẹ̀ ló ń ṣe papọ̀ lọ́dọ̀ yín? Ṣe ti wà ń lé? Ẹ̀yin tẹ́ rí ṣọ́ọ̀ṣì, ṣe wà ń ṣọ́ọ̀ṣì àbẹ́ ti padà? Torí àwọn kan, ṣọ́ọ̀ṣì wọn máa ń yá jura wọn lọ. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin tẹ́ rí mọ́ṣáláṣí, tẹ́ rí wáàsí, ṣe ti padà? Àti gbogbo ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ náà tó jẹ́ pé ẹ ti lọ sí ibi tẹ́ ẹ tí mọ́ ṣẹ̀sìn yín, ṣe ti padà sílé? Happy Sunday once again. Mo kí gbogbo wa pátápátá. Á farabalẹ̀ ṣe program ẹ̀mí ni méjì lájọ ní oníbejì méjì ní program ní á sì kan ní ìsìn, á sì kan lálẹ́, nítorí wípé à ń gbé Mr. Ládàpọ̀ bọ̀ lénìí lórí ọ̀rọ̀ Canada. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lórí ọ̀rọ̀ Canada pátápátá, à ń gbé wọn bọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀lé ti wọlé, ẹjọ́ ẹ má gbàgbé bá mi pín program yìí. Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ lénìí lórí ọ̀rọ̀ Nàìjíríà náà ni. Ẹ ti rí àkọlé tí mo kọ síbẹ̀. Ìyá wa tó kọ́kọ́ sọ̀rọ̀ lórí ètò lénìí, Bọ́sẹ̀ Àjàyí Agboola, ṣe tí ń dúró dè mí tẹ́lẹ̀ níṣẹ́ mọ̀ pé mo fẹ́ ṣe program ni. Ẹni same to you, God bless you, happy Sunday. Ẹ̀yin èèyàn mi, ọmọ Nàìjíríà ní tilé toko lẹ́yìn odi, ẹ̀yin ọmọ Nàìjíríà rere ṣáàṣì kù, àwọn ọmọ Nàìjíríà rere, ṣọmọ Nàìjíríà rere sì kù ṣáá lórílẹ̀‐èdè yìí? Torí Yorùbá bọ̀ wọ́n ní bá a ṣe pa kan nìkan ń rú, àwọn kan ń gbọ́wọ́ ẹ̀ sókè, bẹ́ẹ̀ làwọn kan ń fà á wálẹ̀, àwọn kan ń tún lé ṣe, bẹ́ẹ̀ làwọn kan ń da ilé rú. Wọ́n mọ̀ kí yín lẹ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀ níkọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe ń wọlé wọn. Akínbọ̀ Bọ́lá Adésíre, God bless you. Arígbábu wọ́sàyídẹ́, ẹ bá ń bu, ẹ bá ń bu. Ah, ìgbà ìgbà ńlá ní kẹ́ fi bu o. Felix Ọ̀jẹ̀sánmi, ẹ̀ka bọ̀. Ọ̀yọ́ Model Alternative Therapy yóò dáa fún yín. Ẹ ti ń polówó ń bẹ̀rùn, ẹ bá ń kàn sí wọn pátápátá ní Ọ̀yọ́ Model Alternative Therapy ní gbogbo bó bá ṣe ń ṣe yín fún ìlera yín. Ìlera lógún ọ̀rọ̀ o. I'm lucky one, God bless you. Ìyàwó Abọ́sẹ̀, ẹ mọ̀ lucky náà ni, ẹ ní unluckiness. Apansílẹ̀ apanisílẹ̀ Olúwatósìn Akóredé yóò dáa fún yín. Alátiṣe ẹni mà ti ṣe ara rẹ̀ kò sí mbẹ́ o. Amin Adétayọ̀, ẹ ṣeun ṣeun. We are with you, God bless you. Ẹ bọ́lọ̀ ń bá ti wà pẹ̀lú mi, ẹ ń bọ́lọ̀ ń bá wà pẹ̀lú ẹ làwọn èèyàn máa ń wà pẹ̀lú rẹ. Ẹ Ọlọ́run bẹ́ẹ̀ ń bì. Ẹ kì í ṣe ṣọ́ọ̀ṣì, kì í ṣe mọ́sálásí, kì í sì ṣe ilé eégún, but Ọlọ́run bẹ́ẹ̀ ń bí sá. Gbogbo bí nílẹ̀ ọ̀wọ́ Ọláníwájú Gani o, wọ́n ṣe tẹ love rọ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ṣe bá mi tẹ love yẹn náà, ẹ mọ̀ tẹ sójú ẹ. Ẹ bá mi pín program yìí. Ọ̀yọ́ Model, Ọ̀yọ́ Model. Ẹ wò òun ló ń bẹ̀ ń bì. Ó pọ̀, ó pọ̀ bàbí. Kí lẹ ti fẹ́ sí? Mo ti gbà ó, mo ti gba package mi. Bá a ṣe mọ́ ń ṣe nù, á tún padà sórí Ọ̀yọ́ Model láìpẹ́. Mo ti pa pẹ̀lú bọ́n ṣe mọ́ ń jù sára àwọn aráàlú èbó nù. Ẹ bọ́n ṣe mọ́ ń jù sí àánú. Mo ti gba package mi o, Ọ̀yọ́ Model. Ẹ mọ́ bínú pé n ò tí ì jẹ́ yín ni. Wọ́n pọ̀ ń bí bàbí, wọ́n pọ̀ ń bí bàbí. Kí lẹ ti fẹ́ sí? Eléyìí náà àti fẹ́ mú tán. Ẹ ó dẹ̀ yẹ kẹ́ fi eléyìí ránṣẹ́ sí mi o. Ẹ sódà bẹ́ẹ̀, ẹ wá jẹ́ yọkàn lẹ fi ránṣẹ́. Wọ́n pọ̀ ń bí bàbí. Ọ̀yọ́ Model nù. Ẹ wò, ẹ mọ́ gọra yín. Nàìjíríà náà wà. Ẹ gbogbo bí tẹ bá wà pátápátá náà máa fi ránṣẹ́ sí yín. Tawhid Ọlágàníù, ẹ kúrọ̀ lẹ káàbọ̀ apanisílẹ̀. I love your program, God bless you. Ẹ báwọn kan ṣe ń láwọn ètì wa làwọn kan ń love wa. Ṣe rí pé ọjà òyìnbó ní kò wọ́n pẹ́ nìkan wá. Àwọn kan ń bínú lórí ọ̀rọ̀ ẹ̀sìn tí mo jù. Mo sì ti sọ fún yín, àṣọgbó kò sí ní tó kèmí ní tó bá wù yín ní kẹ́ ẹ sọ páàní sí ọ̀rọ̀ ẹ̀sìn Nàìjíríà yìí ní orí program yìí. Á sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹni tí ò bá ní wábí ni kó tètè. Mo ti block, mo block àwọn èèyàn o. Mo block àwọn èèyàn gan, àwọn oúnjẹ àgídíjàgan kan, mo block wọn dánúdánù. Èmi ò rán yín. Bóyìn kẹ́ wá, bóyìn kẹ́ mọ́ wá. Àjọ ń gbàtún ara wa ni, àjọ ń kọ̀wọ́ rìn. Wọ́n bá sì lóun lọ ọba lọ mọ́ ẹ bọ́lẹ̀, ẹ bus stop ti dé bus stop rẹ náà. Wọ́n tún bá Àkàndé Adéwálé, well done, my brother, God bless you. Adéwuyì Fámúyìwá, ẹ ṣeun ṣeun. TK Mutọ́lá Martins, ìyá mi dáadáa, God bless you. Sójú òtì yín nírọ̀lẹ́ yìí, ẹ̀yà bọ́ sójú kìíní, ẹ má lójú tì yẹn, má tọ́ bójú o. Máa gbé yín wọlé nírọ̀lẹ́ yìí, máa gbé yín débẹ̀, máa mú yín débẹ̀. Kazeem Wahab, good evening. Welcome ọmọlé, okay, Wálé Ọmọlé. Happy Sunday, my beautiful brother, God bless you. Àjọ ṣètò lẹ́ni ni èmi ń ṣe fàájì fẹ́rẹ́fẹ́ lápá kan, kì í pààyàn, ó kàn máa ń sojú súrẹ́súrẹ́ díẹ̀díẹ̀ ni. Àyìndé Ibrahim, good evening. Gbogbo ìgbà kọ́ ní ìmọ̀ sàn tó dùn mọ́ yín o. Ìgbà míì wọ́n ṣe mistake, ìgbà míì wọ́n mọ̀ mọ̀ sọ ẹ bí ṣe mọ́ ń lọ́nu. Ẹ ti tì mí gbọ̀ngbọ̀n tó mọ́ sọ̀rọ̀ ẹ̀sìn, mọ́ sọ̀rọ̀ ẹ̀sìn, á sọ̀rọ̀ ẹ̀sìn, kò sí ní tẹ́sí sí.
Ẹ̀sìn lẹ́fi bà Nàìjíríà jẹ́, lẹ́fi bà Nàìjíríà jẹ́. Ń tá wá ṣe lẹ́nu kọ́nù, ń tá wá ṣe gangan lẹ́ni ní ọ̀rọ̀ BUA Cement àti train station tó ṣẹ̀ dé sẹ́kọ̀ọ́. Kí ló dé tí àwọn ọmọ Nàìjíríà ṣe rí báyìí náà? Ayinde Ibrahim, God bless you. Felix Ọ̀jẹ̀sánmi, God bless you. Afọlábí, Facebook ń ti kíní ńlọ́wájú ni ò tí ń bá dárúkọ yẹn mọ́bìnrin. Zainab Alabi, Afọlábí, Bọ́lá Oyèníyì, Alátiṣe, Amin Adétayọ̀, Alhaji Ibrahim Aláfàrà Aláfàrà, bóyá mo fàmì yẹn sí dáadáa mi ò mọ̀. I love you too much, thank you so much. Àwọn tèmi wà ń bí, kò kan pé mo mùsùlùmí, kò kan pé mo kìrìsìtẹ́nì. Ọkà for Sandra, ibo ló lọ láti jọ yìí? I miss you, I miss you gangan. Princess Ọdúnládé blog, ah ah, Aruki Ruki, how is you? How is you too? Aruki Ruki bebere piu ya bebere piu ruki bebere piu eh bebere piu. Ẹ mọ̀jà fòpó lẹ̀ sọ̀rọ̀, ẹ mọ̀jà fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ mọ̀jà àkókò lọlé olóró. Ọmọ òwò lèmi o. Àìmọye àwọn ọmọ òwò tó ti tẹ̀ sí mi lójú lè ní bíi àtàrí, wọ́n tẹ̀ sí mi lójú bíi tear gas. Èmi lọ́mọ àlè ní ọ̀hún sọ̀rọ̀ sí àáfàá kan tó wá láti ìlú wa. Ẹ tí mọ nǹkan kan. Ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́fí bà Nàìjíríà jẹ́. Ẹ jẹ́ amú látòrí BUA Cement, torí Yorùbá bọ̀ wọ́n níbi pẹlẹbẹ láti mọ́ ọ̀lẹ́ jẹ. Ọ̀lẹ́ nìkan kọ́, bàbá jèkúrú náà á kọ́kọ́ fa gbogbo bí pẹlẹbẹ pẹlẹbẹ tó mọ́ tó lẹ̀ mọ́ ara ewé òun lákọ̀ọ́ fa gbogbo níta bá ti ń fewé pín fewé pọ́n bá a sì mọ́ jẹ́ níbi pẹlẹbẹ nù àwa paese. Ah, mi ò gbọ́. Bobby handsome friend, happy Sunday. Olúmídé Ọláníyì, ṣé friend ni wá àbí ẹ̀gbọ́n lẹ jẹ́? Àbó lèmi o sí gbogbo yín pátápátá. Ọ̀káfà, miss brother me, I miss brother me, God bless you. Ọlábọ̀dé ọba, ẹ mọ̀ jẹ́ ń ṣètò mo kàn ẹ jẹ́ àṣètò BUA Cement. Ọlábọ̀dé Ọbaṣọlá, ẹ jẹ́ ń porúkọ ẹ̀ tán, ẹ mọ̀ bínú kẹ́ mọ́ rè bínú pé ọ̀gbẹ́ni yìí sì gbẹnu lórúkọ mi kò pé tán. Usas Yusuf Ọlátúnjí, Alfa Yusuf, kò ní bàjẹ́, kò ní bàjẹ́ fún gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń fòye bá mi gbé, ẹ̀yin tẹ́ ń bínú sí mi, kò tọ́ àwọn àtẹnumọ́ dà á mọ̀ bínú síra wa, á sì mọ̀ parí ẹ̀. Bá a bá jà lórí program yìí, à ń parọ́ tanra wa ni. Ìwó la wà lánàá o, ayọ̀ sì dáa fún yín. Ìwó ìlú ẹ̀sìn, àwọn aráàlú, àwọn Ìlọrin kan mọ̀ parẹ́, wọ́n mọ̀ ń pera wọn pé àwọn làwọn, àwọn nìkan làwọn lẹ́sìn. Ẹ lọ wò, ẹ mọ̀ pé ẹ̀sìn bẹ́ ń wò wọ́n bí àwa sínú ẹ̀sìn ni. Bó ṣe jẹ́ pé kìrìsìtẹ́nì làwa, báwa ò ní fọwọ́ sí júwe lé bàbá wa. Torí ẹ̀ ni mo ṣe máa ń tẹnu mọ́ wípé gbogbo mùsùlùmí kọ́ ni ò dáa, àwọn tí ò dáná ń bàjẹ́. Ẹ mọ̀ jà lọ ọbẹ̀ wọn. Ṣùgbọ́n a sọ̀rọ̀ ẹ̀sìn o lórí program yìí, a sọ tẹ̀sìn tí ó tá a dà ẹ̀ tá a sì tún parí ẹ̀. Ṣùgbọ́n àwa ò ní bá wọn jàjà lọ pa, lọ bú lẹ́sẹ̀, lọ gbẹ̀mí ẹ̀. Àní sọ torí ẹ̀ ń bá lè gbẹ̀mí ara rẹ̀, yọ gbẹ̀mí èèyàn. BUA Cement, wọ́n polongo, wọ́n palantia, wọ́n sì mú lérí wọn ṣẹ. Wọ́n kàn sí bàbá wa Tinubu. Wọ́n ní torí pa fẹ́ ṣe 63rd independence. Ẹ bá ń pín program yìí, ẹ mọ́ wò mí ràn. Ọláìdé Fọlárìn, mo kí yín o, ìyá mi dáadáa. Happy belated birthday, long life and prosperity in Jesus' name, amen. Yusuf Abdejili Abdelili, mo kí ẹjọ ẹjẹ àṣẹ program. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ń pè wọlé ń sìn, máa kí yín, ẹ máa kí yín délédélé. Ẹ bá ń love, ẹ bá ń like, ẹ bá ń share. BUA Cement, kí ló dé táwọn ọmọ Nàìjíríà rí báyìí? Àbí òwe Yorùbá tó sọ wípé, òwe inú Bíbélì ni o, tó sọ wípé abanijẹ́ mọ abanijẹ́ lọ, ọjọ́ tó bá dẹ́kun àti bàyàn jẹ́, ọjọ́ náà là á bà ọ́ jẹ́ kanlẹ̀. Sóun ló ń ṣẹlẹ̀ sí àwọn olórí Nàìjíríà? Nítorí pé gbogbo àlà ń pariwo olórí ni o, olórí ni o, gbogbo ọmọ ẹ̀yìn ní ń pariwo olórí ló bàjẹ́, olórí ló bàjẹ́, olórí ló bà Nàìjíríà jẹ́. Àwọn olórí ti wá ṣetán láti túnṣe báyìí. Àwọn ọmọ ẹ̀yìn wá yarí wípé irọ́ o, àwa náà ṣe bẹ̀rẹ̀ tiwa ní o. Lọ̀rọ̀ bá di ọ̀rọ̀ pèsè jẹ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Kó tó di pé a ṣe independence tó kọjá lọ ní October 1st, àìmọye àwọn nǹkan ló wá yé tí bàbá wa Tinubu tí wọ́n tọpasẹ̀ ara ẹ̀ ní Alhaji Rabiu tí wọ́n ní BUA Cement. Àwa polówó wọn o, àwa polówó wọn, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ tó ṣẹlẹ̀, gbogbo wa la gbọ́. Ẹbí ẹni pé kò tiẹ̀ ṣẹlẹ̀ rí nínú ìtàn Nàìjíríà ni kí wọ́n kàn déédéé fi ọ̀bẹ bu iye ìdíyelé tí wọ́n gbélé orí nǹkan, pàápàá jùlọ sìmẹ́ǹtì. A mọ̀ pé ọjà àwọn olówó ni, tàbí àwọn tó bá ti jẹun kánú, tàbí ẹni tọ́lọ́run ṣàánú fún ẹ ní ìgbà yìí pé yóò kọ́lé. A mọ̀ pọ́jà àwọn ni, kì í ṣe ọjà mẹ̀kúnnù. Gbogbo àwọn èèyàn kọ́, gbogbo àwọn èèyàn tí ń lọ ọjà kọ́ ní lọ ń ra sìmẹ́ǹtì, ṣùgbọ́n ó wà lára àwọn ọjà ní Nàìjíríà tí ó jẹ́ pé tó bá bá ojú, ó máa bá imú ní ọ̀rọ̀ sìmẹ́ǹtì, torí tenant tí ò tí ì kọ́lé, Bólówó bá kọ́lé ẹ̀ tán, yóò gbalé. Ara tenant ni ó sì ti mọ́ yọ, orí tenant ni ó ti mọ́ yọ ní gbogbo ohun tó ná lórí ilé ẹ̀. Torí ẹ̀ ló ṣe bá ojú, ló ṣe bá imú. Àwọn BUA Cement, wọ́n wá tọ̀ Tinubu, wọ́n tọ̀ Tinubu lọ ní ọ̀sẹ̀ kan, ó kù ọ̀sẹ̀ kan tá a ṣe independence. Gbogbo wa la gbọ́ nù ròyìn pé ó kan Tinubu lára, ìyẹn Alhaji Rabiu, ó bá Tinubu lálejò. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ìpàdé wọn, wọ́n fi dá Tinubu lójú wípé àwọn ríṣẹ́ takuntakun tó ń ṣe o, wípé káwọn náà lè dá sí tọlọ́run lára àwọn ọmọ Nàìjíríà, wípé báyìí báyìí làwọn ó ṣe. Wọ́n sì tẹ àtẹ̀jíṣẹ́ sí gbogbo ọmọ Nàìjíríà. Gbogbo wa la rí àtẹ̀jíṣẹ́ yẹn wípé àwọn máa mú iye owó táwọn ń ta cement, àwọn máa slash price cement àwọn. And at the end of the day, wọ́n polongo, gbogbo ayé ń retí. Gbogbo àwọn èèyàn mi náà, Yawa Sunrise ní Ìkòròdú, wọ́n sọ fún mi, wọ́n ní à àwọn èèyàn mọ̀ra ọjà lọ́wọ́ àwọn, wípé gbogbo ọjà táwọn nílẹ̀ pé wọ́n rà o, wọ́n ń dúró de BUA Cement kó mówó wálẹ̀. Báwo lẹ́ ṣe wá ta gbogbo eléyìí tẹ́ ní ṣọ́ọ̀bù, gbogbo cement tẹ́ ti rà jọ yìí? Ẹ sì mọ̀ pé àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn kì í ṣàwọn nìkan ló wà Nàìjíríà. A ní Dangote, a ní Lafarge, a lóríṣiríṣi cement táwọn èèyàn ò tiẹ̀ kì í lò, torí ní Nàìjíríà, wọ́n bá ti jẹ́ pé product kan làwọn èèyàn ń lò Nàìjíríà báyìí, wọ́n ti gbà pé product ẹyọ kan yẹn náà ló dáa jù, tí ò sì rí bẹ́ẹ̀. BUA àbí BUA ni ó ti la gbogbo wa lójú báyìí, torí bó o bá ra Lafarge, ó ra Dangote. Ṣùgbọ́n nínú gbogbo sìmẹ́ǹtì gan bọ́n ṣe tó BUA gan yìí ṣẹlẹ̀ kẹta, àìmọye sìmẹ́ǹtì ló sì wà kó tó kan BUA. Ṣùgbọ́n BUA gbé ìgbésẹ̀ akọni. Wọ́n láwọn máa slash price àwọn. Wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n sì slash price wọn. Wọ́n yọ 30% kúrò lórí ẹ̀. Wọ́n ní wọ́n ń ta sìmẹ́ǹtì 5,000, 5,200 tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ní àwọn yọ 30% kúrò lórí ẹ̀ o, àwọn mọ̀ ta ní 3,500. Àwọn alukoro iléeṣẹ́ wọn sì sọ̀rọ̀ síta, a sì rí. Ó sì di ọjọ́ kejì tá a ṣe ìnáwó 63 years tán, tá a ṣe birthday Nàìjíríà tán, tá a ṣe ìgbà òmìnira, nígbà tá a gbòmìnira, kẹ́ bá mọ̀ pé good sign ni, torí àjọṣepọ̀ òun àti Tinubu. Torí bàbá ń pèrè akọni àfìdàlálẹ̀ gàràgà. Tinubu kò sí, kò sí, kò sí, ń ṣe díẹ̀díẹ̀, owó kàn jẹ́ wípé omi ló pọ̀ jọ̀ka lọ. Wọ́n slash price, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ta. Àwọn èèyàn mí sì ti wọ́n ti jẹ́ mọ̀ ẹ, wọ́n ti kàn mí lára pé àwọn tí ń rira ní 3,500 o. Ẹ wá mọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà kan, àwọn distributors, láwọn tí ń gbé ọjà jáde ní BUA, láwọn tó ní mọ́tò, torí èèyàn yìí kàn déédéé di distributor, ó máa ti ní àjọṣepọ̀, ó máa níye tó ọjà tó lè rà, ó máa níye tó ní l'account tó lè fi rajà, kíkàn sí kó mọ̀ ra ń bẹ́ẹ̀. Wọ́n sì yarí pé àwọn ò fẹ́ kí ti Nàìjíríà dáa, pé àwọn ò fẹ́ kí tọmọ àbí ìtumọ̀ tán sọnù. Nígbà tí BUA onílé iṣẹ́ gan ti ń ṣe sìmẹ́ǹtì pé ẹ nítorí pé àwọn náà ń gbòòrò sí i o, kò dá, kò dá, kò dá, kò dá, àwọn ń sílé iṣẹ́, kò dá, kò dá, kò Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, àwọn ń gbòòrò sí i. Báwọn sì ṣe ń gbòòrò sí i ló yẹ kí nǹkan máa wálẹ̀. The more the commodity, the lesser the price. Báwọn olóòbó sì ń ṣe nù. Tí ò bá sì sí commodity ní nǹkan mọ́ wọn. Tá ń lọ sùkúù tó ṣe economic, gbogbo akọ́lá ṣe economics ní school. The more the commodity, the lesser the price ni. The lesser the commodity, ó máa create pull fún demand. Tí ò bá ti sí ọjà ń gbòòrò làwọn èèyàn máa ń wá kiri. Àwọn tó wá ìwọ̀nba, àwọn tó ní lọ́wọ́, wọ́n wàá gbowó lé. So scarcity of commodity ló máa ń create demand pull, ló máa ń jẹ́ kí táwọn èèyàn bá ti wá ń wá kiri yẹn, á kàn wọ́n ni. Ṣùgbọ́n nígbà táwọn eléyìí sì ní àwọn ti ní tó pọ̀, ẹ jẹ́ á mú price ẹ̀ wálẹ̀. Àwọn náà mọ tán rí tán fi ní àwọn fẹ́ ṣe bẹbẹ fún ọmọ Nàìjíríà, bóyá sì fẹ́ fi tọ́ wa lẹ́nu wò fúngbà díẹ̀ nítorí pé à ń ṣe àjọ̀dún òmìnira. Wọ́n ṣáà mú price wálẹ̀. Àwọn distributors wa parapọ̀ pé àwọn ò ní gbà. Ibo lẹ tí ibo náà ti rírú ẹ̀ rí? So omi tán sọ fún wa ni wípé tíjọba bá láwọn fẹ́ gbé price regulatory body gan sílẹ̀, pé kò ní work. Kẹba àmọ́ pàwọ́ là ń ṣe sánà ní ara wa Nàìjíríà. Sabotage everywhere, everywhere. Afẹ̀sìn, a sì ṣẹ̀sìn náà títí títí tí Kìrìsìtẹ́nì, Mùsùlùmí, aláwo, gbogbo wọn pátápátá wọn ṣẹ̀sìn. Gbàtà ti kúrò lójú ọ̀nà ẹ̀sìn, nǹkan tán rán wa kọ́ là ń mú là ń gbọ́n. Ọjọ́ wo lẹ ti rí èèyàn kan, àfàwọn àfáà gidi lẹ máa rí tán máa gbé Kúránì síta ń sìn tán máa kọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ sì ṣe jẹ́? Àwọn Christian gidi lẹ máa gbé tán máa gbé Bible jáde tán máa kọ́ àwọn èèyàn. Àwọn aláwo gidi lẹ máa rí tán máa gbé àwọn kìnìún wọn jáde tán máa kọ́ àwọn èèyàn wọn. Àwọn náà ti ní ṣọ́ọ̀ṣì wọn. Ṣùgbọ́n àwọn alára kà Àwọn náà máa ń jàjà kiri lórí ẹ̀rọ ayélujára. Wọ́n máa ń gbèjà Ọlọ́run kiri àti fi tó yẹ ká mójútó sílẹ̀. Gbogbo àwọn ọmọ tó yẹ ká fi ẹ̀sìn kọ́, wọ́n wá lọ ń ṣẹ̀sìn ta. Ṣé báwọn èèyàn kan náà, ìbá ọmọ Nàìjíríà làwọn distributors? Ṣé báwọn òbí kan ló bí àwọn yẹn náà tó wá ń jẹ́ kó gara fún àwọn ọmọ Nàìjíríà tó ń fìyà jẹ? So mo fẹ́ kẹ́ ẹ la ojú yín o, ẹ ọmọ Nàìjíríà, ẹ mọ́ sùn, òjí má sùn. Kò ń ṣe ìjọba ló ń ṣe yín, olórí nìkan kọ́ ló ní wàhálà. Ọmọ ẹ̀yìn gan ti yín pọ̀ jù. Ntọ́mọ ẹ̀yìn dálẹ̀ Nàìjíríà ó pọ̀ ju n tá à ń sọ yìí lọ. Kí ló dé? Alára lára òròhun ẹni kinní kan ṣe kinní kan. Ah, BUA láwọn fẹ́ slash price àwọn ẹ̀dẹ̀ yarí. Ẹ wá lọ gbé sìmẹ́ǹtì jáde kó mọ̀ bá kárí. Ẹ wá ń fara ní àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn inú wọn náà tó sì lọ gbé tán, lọ fi truck gbé, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n kó pamọ́ ni wọ́n ta. Ìmí ìgàn ń ta ju 3,500 lọ. Bẹ́ẹ̀ bá dàdúgbò mi bá ẹ wò, àwọn kan ló ti ń kọ́ síbẹ̀ yẹn, 5,300 wọ́n sì ń ta sìmẹ́ǹtì ládùúgbò wọn. BUA ò sì tí ì lẹ́ka tó bẹ́ẹ̀ débi wípé àwọn ni wọ́n máa gbé bọ́ ẹ̀ truck ńláńlá ṣe kínní tó bá yẹn bíi ti Dangote. Dangote ní àwọn trucks tiẹ̀ fúnra tiẹ̀. Bí distributor bá lóun ò wá kó, Dangote ó kó lọ bá wọn. Wọ́n ṣe bí Coca-Cola. Ẹ mọ rántí báwọn Coca-Cola ṣe mọ́ ń ṣe láyé ìgbà yẹn, wọ́n máa dí ojú títì. Ẹ wá yarí, ẹni àfi tí yà bá jẹ ọmọ Nàìjíríà, ẹ̀yin nìyà jẹ o. Lẹ́yìn distributor yìí, ẹ ní rí nǹkan distribute láyé yín. Ẹ ó bá ìpè wá ní lọ́sàn-án yìí torí ẹ ti ẹ dorí kodò gbogbo ibi tí ọmọ Nàìjíríà à ń wá kó lè da, à ń jẹ́kuru kó tán lábọ́, ẹ̀ ń gbọ́wọ́ ẹ̀ sáwo. Aloma Idris, still the same price, 5,500. Ẹ woṣẹ́. 5,200, ẹ woṣẹ́. Àwọn distributor ni o. Ẹ jẹ́ ń gbé kinní wọn jáde, àwọn kinní tó àwọn BUA, àwọn kan dẹ̀ láwọn tí ń ríra, torí èmi ò kàn ń dédé wá sí kinní kí wọ́n á sọ kinní wọn nìyẹn. As at October 1st, memorandum tó ń jù síta nìyẹn, reduction in prices of BUA cement ó nìyẹn. Torí Facebook máa tètè yọ kúrò. Ó nìyẹn. Tẹ bá tún program yìí wò, ẹ àbí kẹ lọ Google ẹ, ẹ rí ń bẹ̀. Ẹ jẹ́ ń yọ kúrò torí mi ò fẹ́ wàhálà Facebook. Ẹ ìgbà tó lọ ṣe meeting pẹ̀lú Tinubu lélẹ́yìí, ìgbà tó lọ ṣe meeting pẹ̀lú Tinubu tó sọ pé òun máa slash price. Bàbá sì wò ó pẹ̀lú ìròyìn tá à ń gbọ́, Tinubu àti Dangote gan ló yẹ kan ló dà pọ́n close jù. Gbogbo aláṣẹ ń retí wípé kì í ṣorí sìmẹ́ǹtì nìkan. Ẹjọ́ ẹ BUA sìmẹ́ǹtì, ṣé sìmẹ́ǹtì nìkan náà ń ṣe iléeṣẹ́ yín ni? Gbogbo tó bá ń ṣe iléeṣẹ́ yín ni ẹ bá wa slash ẹ o, ẹ bá àfọ̀bẹ́ sí, ẹ bá bù ń ta nílò Nàìjíríà nìyẹn. Ká fọwọ́wọ́wọ́ ló ń jẹ́ kọ́wọ́ mọ́. Bù fún mi, bù fún ẹ ní kinní kan ń ké lódò, ṣọ́pọ̀lọ́ ni àbí lọ́pọ̀lọ́ ń ké lódò. If it favours them, they will quickly adjust their price. For example, when they remove subsidy, they lock all filling station. Imagine, nígbà subsidy, àwọn filling station náà, àwọn tán fojú wọn, tán fojú àwọn ọmọ Nàìjíríà rí. Bá sì báwọn kan báwa ò bá sì sọ báyìí, bá sì mọ wò wọn náà, bá mọ wò wọn ràn Tinubu náà láàmú pariwo. Kí ló ṣe wá Nàìjíríà náà? Báwo la ṣe débí? Báwo la ṣe débí? Bus stop tá a dé yìí, gbàwo la tiẹ̀ débí? Kì í sì ṣe BUA nìkan, àtàwọn iléeṣẹ́ ìjọba náà, àtàwọn iléeṣẹ́ ìjọba. Ọlá Venture, Islam is peace of religion than any other religion. Ẹ bẹ́ẹ̀ ni àgbà, ṣùgbọ́n ẹ proof ẹ̀ fún wa ni, ẹ proof ẹ̀ fún wa. A mọ̀ sọ̀rọ̀ ẹ̀sìn báyìí torí ẹ̀sìn ti da nǹkan rú. Ẹ̀sìn wà lára àwọn táwọn èèyàn gbé lórí Nàìjíríà. Ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn kò jẹ́ kéèyàn kán ríran, kò jẹ́ kán rọ̀ ọ̀kan mọ́. Àní ẹ mọ́ sẹ̀sìn, kò sẹ́ni tí yóò ṣẹ̀sìn nínú gbogbo wa náà. Kọ́lọ̀ mọ́ wàá já ṣẹ̀sìn, ṣùgbọ́n á proof ẹ̀ ní àwọn ẹ̀yin mùsùlùmí náà, èyí tí ò bá dánú yín fúnra yín, ẹ mọ́ yọ jáde. Bá a bá sì bá yín yọ jáde báyìí, ẹni àmóríwá, ẹni nǹkan kan ṣe ẹlẹ́dẹ̀ ń pàkọ́, ẹni kìíní kan bàjá ò jẹ́ apá ẹ̀ gùn jù tán lọ, ẹ̀ tí ì ṣe tán. Bẹ́ẹ̀ náà ni ní train station tán ṣẹ̀ dálẹ̀ lẹ́kọ̀ọ́. Mo rí mu mo rójú re ara mi ìrírí, mo rórí ológbò látẹ. Ìyá ìyá mi kan ló máa ń sọ bẹ́ẹ̀. Kí ló dé wọ́n dá train station lẹ́tàn? Jẹ́ ń gbé kíní Tinubu níbẹ̀ kẹ́ mọ́ rò pé bóyá mo tún agbẹnusọ fún Tinubu. Wọn ò mọ Tinubu rí o. Ó sì jẹ́ president yín ló jẹ́ president tèmi náà. N ò ń ṣe kíní, kì í ṣe blogger Tinubu. Ẹ ti fi nǹkan bà nǹkan jẹ́.
Ẹ ti bà gbogbo ẹ̀ jẹ́. Àwọn ọmọ yín náà ló sì wà ń bẹ̀. Ọmọ Nàìjíríà náà ní í ṣera wọn. Ẹyẹ ń jẹ, ẹyẹ ń jẹ fún ẹyẹ, adìyẹ ń jẹ fún ara wọn. Adìyẹ ń jẹ fún ara wọn. Nígbà tí wọ́n bá gbé train station sílẹ̀ tí ò tí ì pẹ́, kò tí ì pé 6 months tí wọ́n bẹ̀rẹ̀ operation, you and you people have started to destroy everything, to lọ́jú gbogbo ẹ̀ pọ̀. Ah, ṣé ẹ ti gbọ́ nípa arákùnrin àwọn méjì kan tán ni? Ṣáwọn méjì ni àbí àwọn mẹ́rin tán láwọn fẹ́ wọ train láti Ìbàdàn dÉkòó, làwọn kan tó wọ aṣọ àwọn ará wọn tán ń ṣiṣẹ́ ń bẹ̀ tíjọba gbà ń tán sì fi bá train reluwé alákọ̀ọ́kọ́ ń tán fi bàjẹ́ rèé o. Òun náà tún ti pọ̀n léyìí o. Àwọn ará abiṣẹ́ wọn á mẹnu bá nǹkan tó bójú bá mú wọn ní tá a bá na pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà, ẹni tó bá ta bá kó mọ́ fi ṣèbínú. Bí ṣe ń ṣẹlẹ̀ láàrin àwọn ọlọ́pàá ní ṣẹlẹ̀ ní immigration. Immigration tó dáa tẹ́lẹ̀, tó jẹ́ pé bọ́n ṣe neat yẹn, àwọn èèyàn fẹ́ wọ́n fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n like wọn. Custom, wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Bó o bá lè, bó o bá san, bó o bá o ò lè bọ́n láwọn ní official website, o ò lè ráyè débẹ̀, o ò lè rí nǹkan kan ṣe lórí official website wọn, o ò lè rí nǹkan kan ṣe officially. Bó o fẹ́ lọ iléeṣẹ́ wọn, o fẹ́ gba ọ̀nà official, o fẹ́ fi tọ̀, wọ́n ti block, wọ́n ti ṣe road block síbẹ̀. Ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí náà mú ọgbà fúnra wọ́n sì mú ọ lọ́wọ́ báyìí, wọ́n mú ọ gbàbẹ̀ ni. Wọ́n fẹ́ wọ àwọn mẹ́rin àbí jù bẹ́ẹ̀ lọ, mi ò rántí iye wọn mọ́. Wọ́n fẹ́ wọ train láti Ìbàdàn sẹ́kọ̀ọ́. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ń bẹ̀, ẹ sì fà wọ́n lọ́wọ́. Five people, ẹ ti gbọ́, ẹ ṣe ìyá mi Ọláìdé Fọlárìn, ẹ dẹ̀ fà wọ́n lọ́wọ́, ẹ dẹ̀ ní kọ́ mọ́ ra ticket. Àwọn yẹn ti rò pé ibi tí wọ́n fẹ́ ran àwọn lọ́wọ́ lọ síbi tó ti ń ta ticket ni. Ẹ dẹ̀ ní kọ́ mọ́ ra ticket, ẹ dẹ̀ gbowó yẹn lọ́wọ́ wọn, owó èèyàn márùn-ún, about 36 mi mọ̀ yóò àgbẹ̀ ṣe 6,000 àbí nǹkan kan náà wọ̀ ló rántí. Ẹ dẹ̀ kó owó yẹn pọ̀, ẹ dẹ̀ gbá lọ́wọ́ wọn, ẹ wá fi wọ́n sínú coach, ẹ wá ń fi wọ́n lé. Ó wà ní airport náà, ó ṣẹlẹ̀ ní airport, mo ń sojú mi kò rúngbà COVID ìgbà kan tí mo wá Nàìjà. Ó ṣẹlẹ̀ láwọn kan tó ṣe COVID test abẹ́nú abẹ́lé. Wọ́n ti ní session, èèyàn mi ló máa wà ní session ní àárọ̀ àárọ̀ ní kẹyà tètè wá board. Wọn náà mú ọ wọlé, wọ́n mú ọ gba àbí tó yẹ tí wà ti níṣòro. 3,006, ẹ ṣe èèyàn márùn-ún ń lọ bí 17,000 something. Wọ́n dẹ̀ gbá lọ́wọ́ wọn, wọ́n wá mú wọn, wọ́n mú wọn la gbogbo security point tó ti lè check wọn. Àwọn tó ń check wọn náà, wọ́n wà lára wọn o. Wọ́n jọ máa ń pín ní òye tó bá pa ní closing day, wọ́n á jọ ẹni tó tọ́ sí, wọ́n á jọ fúnra wọn. Ẹ bá mi share program ẹ, ṣe ọ̀ka for Sandra. Wọ́n ní kí ẹ bá mi share ẹ, ẹ bá wa share ẹ, àjọ níní. Lọ́rọ̀ kan, wọ́n gba gbogbo owó yẹn, wọ́n gba gbogbo owó yẹn sápò, wọ́n fi jíṣẹ́ fúnjọba. Ọ̀gá kan dẹ̀ máa mọ̀ sí, ọ̀gá kan máa mọ̀ sí báwọn ará LASTMA náà ṣe ń ṣe ń gbà kan nù. Àmọ́ bóyá ti ronú pìwàdà àwọn LASTMA. Ah, àjọ ojoojúmọ́, ẹlòmíín dájọ́ 50,000 ojúmọ́ nínú àwọn ará LASTMA yẹn. Ọ̀nà dà tí tíjọba gbélé ò ṣe ní bàjẹ́ nígbà tán bá rówó maintain ẹ̀. Maintenance ní nǹkan, kì í ṣe ká ṣe nǹkan tuntun lẹ̀ nìkan ní kókó. Ọ̀nà tí ti alákọ̀ọ́kọ́ fi bàjẹ́ ní kẹ́ ṣẹ̀rí téèyàn bá ń lu alágbẹ̀dẹ. Yorùbá bọ̀, wọ́n ní alágbẹ̀dẹ tó ń lu irin lójú kan, ó mọ tí ń ṣe. Alágbẹ̀dẹ gan ò mọ tí ń ṣe mọ́ ní ìsìn. Alágbẹ̀dẹ tí máa ń lu irin lójú kan kò mọ tí ń ṣe mọ́, torí irin gan ò ní tètè dẹ̀. Tó bá lù lápá bí, yóò tún lù lápá bí, yóò tún lù lókè, yóò lù nsàlẹ̀. Bọ́ọ̀ bá gégi gan ní ìsìn pẹ̀lú yẹ́rùn yúnrùn yúnrùn àbí kí náà ń pè é, ọmọ gé lápá bí, ọ̀gé lápá bí, ọ̀gé lókè, ọ̀gé nsàlẹ̀, ọ̀gé láàrin tí yóò fi tètè gé ni. Tá a bá ń ṣe nǹkan kan náà, tá à ń lo ọ̀nà àbáyọ kan láti fi máa ṣe nǹkan kan tí n tí sì ń mú wá tí ò sì dáa, bá a sì máa rí inú o náà mọ̀jà rí tí ò dáa. Ẹ jẹ́ ká change approach wa. Wọ́n wá mú wọn wọnú coach, one of the coaches. Wọ́n jókòó, wọ́n kàn rí pé wọ́n nígbà tó ń check ticket náà, wọ́n náà dọ́dọ̀ àwọn, wọ́n dọ́dọ̀ àwọn check ticket wọ́n ṣe. Wọ́n dẹ̀ dẹ́kọ̀ọ́ ṣán dẹ́kọ̀ọ́ nǹkan ṣé wọ́n ó dà wọ́n mi ò parí story yẹn. Ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ ni wípé ara wọn náà ni ò jẹ́ kó wọlé sọ́dọ̀ ìjọba. Ọmọ ẹ̀yìn rèé o, àbí Tinubu ló tún wá sí Ìbàdàn ní train station. Ẹ wo train station ẹ bó ṣe fine tó, ẹ jẹ́ ń lo picture ẹ. Wo train station ẹ bó ṣe fine tó. Ẹ wo àwọn, kí ni ìyàtọ̀ eléyìí? Mọ gbogbo tá à ń lò ń bí náà rè, kò fine jù kan lọ. Ìkankan ó kàn jẹ́ pé àwọn aráabí ní í ṣe ni ló ṣe dà ó nù. Ṣé lè yóò fine tó? Ṣé lè yóò dáa tó? Wọ́n ti ń bàjẹ́. Láìpẹ́ ọjọ́, N tó bàtà lákọ̀ọ́kọ́ jẹ́, mo ṣe ń sọ fún bàbá wa Tinubu, ẹ Tinubu, President Tinubu, bẹ́ẹ̀ bá gbọ́ ní ohùn dídẹ̀, ẹ gbọ́ lóhùn líle o. Ẹ máa ẹ jẹ́ ó ṣe kókó bẹ́ẹ̀ bá ti ń ṣe project àti Sanwó-Olú, torí kò lélẹ́yìí ti ṣẹlẹ̀, àti Ìbàdàn àti Mákindé ńbàdàn, bẹ́ẹ̀ bá ṣe ń ṣe project, ẹ jẹ́ kí àwọn olóṣè kò sólóòótọ́ ń lù mọ́ ni tí gbogbo wọn ṣe wá ń fọwọ́ gbọ́wọ́ báyìí. Ṣé kò sólóòótọ́ mọ́ Nàìjíríà ni? Bẹ́ẹ̀ bá lẹ kọ́ ọlọ́pàá sọ́dọ̀ wọn náà kàn mọ́ ṣe wọ́n tún mú àwọn yẹn náà mọ́ra. Ṣé kò sólóòótọ́ mọ́ Nàìjíríà? Ṣé kò sólóòótọ́ láàrin yín mọ́ Nàìjíríà ni? Torí ọ̀rọ̀ ẹ fẹ́ tójú sú wa. À ń jèkúrú kó tán lábọ́, ẹ tún gbọ́n owó ẹ̀ sáwo. Ọ̀nà dà tí Nàìjíríà ṣe fẹ́ da ẹ̀ dẹ̀ máa mú ẹnu bó lórí ẹ Senate ní o kìíní kan ní ń rí yín búná, nítorí olórí náà ti jẹ̀jẹ̀kújẹ. Ó dà pé àwọn ọmọ ẹ̀yìn náà ti wá bínú tán, wọ́n ti bínú tán wípé à bẹ́ẹ̀ bá jẹ́ ń jẹ́ lókè làwa náà wọ́n bàjẹ́ ń sàlẹ̀. Ó wà lára yín bí yóò ṣe dáa, bí yóò ṣe dìlú èbó náà nù, bí yóò ṣe dáa nù. Maintenance culture ló wà ń lu yìí ló jẹ́ kí lu yìí tún dáa. Maintenance culture, o ò lè rí èèyàn kankan yàtọ̀ sí pọ́n gbé kámẹ́rà sí ibì kan àbí èèyàn kan sọ, o ò lè rí èèyàn kankan kó kàn déédéé mọ̀ wùwà ìbàjẹ́. Ẹ̀ ń bá wúrú wùwà ìbàjẹ́ bẹ́ẹ̀, bóyá lọ gé aluminium kan fi ṣe rail sí ojú títì, àbó lọ ń jí nǹkan kan tí àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe, wọ́n á kọ́kọ́ lọ yí ọpọlọ ẹ̀ wò, torí kí ló fẹ́ fi ṣe, dẹ̀ ta ló fẹ́ tà fún náà ní mu. Ìwà ìbàjẹ́ ń pọ̀ à ń bínú o, ṣùgbọ́n kódẹ́ẹ̀dì ni ìwà ìbàjẹ́ wọn. Babátúndé Oyinládé, ẹ ti sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀ jù. Ọlọ́run, ọ̀rọ̀ tó dá lẹ sọ wọ́n lórí. We are the problem of ourselves in Nigeria. Customs, immigration, LASTMA, police, National Identity Officer, processing of driver license. Ọ ẹ mọ̀mọ̀ sọ̀rọ̀ lọ bí processing of driver license yìí. Àìmọye àwọn tí ò mọ mọ́tò wà tó jẹ́ pé lọ́wọ́ kan náà ní inú ilé lọ́ọ́ ti ṣe transfer. Bọ́ bá sì ti ṣe transfer sí road safety officer tó ọmọ yọ dájọ́ fún ọ tó wàá gbà náà ni. Ọjọ́ tó o bá sì gbé mọ́tò jáde tó o pààyàn, ọlọ́mọdé àpààyàn. Bọ́ bá gba driver's license bí, driver's license bí ó document kan gbòógì ni. Tó bá ní driver's license ń bí, document kan gbòógì ni. Kó o sì tó ní gbogbo test ló ṣe ọ́ dọ́dọ̀ doctor. Wọ́n wò bóyá ojú rẹ̀ dáa, wọ́n wò bóyá etí rẹ̀ gbọ́ràn, wọ́n wò bóyá ọpọlọ rẹ̀ pé. Láwọn test kéékèèké òun wọ́n sì fún ọ, ọ wàá lọ sanwó. Wọ́n kọ, wọn fẹ́ mọ̀ bóyá o ti mọ̀, wọn fẹ́ mọ̀ ìlú tó ti ń bọ̀, bóyá o mọ mọ́tò wà. Ọkọ̀ bọ́n ṣe ń wa mọ́tò lọ́dọ̀ tiwọn, gbogbo sign tẹ́ ẹ̀ mọ̀ Nàìjíríà ọ mọ̀. Èmi mo lọ́nà, èmi mo lọ́nà, ibi yìí láti mẹ́ńtó lọ́nà. À ń tanra wa Nàìjíríà ni. Tó ń dá fún mi ìbá gbé síwájú ẹ̀ báyìí. Ah, ìwọ tó olóò bọ́ ní gangan bọ́ bá wa mọ́tò, torí ẹ̀mí ò kì í gbé mọ́tò jáde some of the times, torí wàá ṣépè fún onídàáfó ni. Kò sì ní ràn ẹ, kò ní gbọ́. Tó bá ti ṣe tán, á gbójú sẹ́gbẹ̀ẹ́ kan ni. Wọ́n fojú mi rí lẹ́kọ̀ọ́ yẹn. Ẹ jọ̀ọ́ ìjọba, ẹ bá wa annex ẹ ìbónú ìbò pọ̀. Ẹ please help us annex many many companies that are doing this thing, that are especially food companies, àwọn tí ń ṣe rice, those people that are producing rice, bags of rice, whether local company or international. Please help us talk to them. Ẹ bá wa fà wọ́n mọ́ra, ẹ fojú wọn mọ́ra. Help us invite them the way you invite Bua Mr. Rabiu. Help us invite them to Abuja. Bóyá tán bá bá yín sọ̀rọ̀, ara wọn tí wọ́n náà ó balẹ̀. Maybe if you see them face to face, their mind will cool down kulẹ̀. Kán bá wa mú owó rice wálẹ̀, ká tiẹ̀ jí lọ́la ká gbọ́ròyìn wípé rice 50,000 ó ti di 25,000. Ẹ bá ẹ bẹ́ẹ̀ yẹn kan ló fọ̀bẹ́ sí tiẹ̀ yìí. Unilever wà ní Nàìjíríà, àwọn wo ní ṣe rice ní Nàìjíríà náà? Ẹ bá wa bù ú. Ó ṣeé ṣe, ó ṣe, it is possible. Kò sí tí ò possible Nàìjíríà tá a bá láàánú ara wa. Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá. Ẹ mọyì èrè táwọn oníráìsì ń jẹ ni. Kí ló fà á? Ṣé iye àwọn àgbẹ̀ tí ń gbìn wọ́n kúrò ní kinní ni? Kí náà fi ń gbin rice náà tó wọ́n tóun? Ilẹ̀ kan náà fi ń gbìn, nǹkan kan náà ni. Ṣùgbọ́n bí nǹkan ṣe ń léwó lórí, owó epo yìí náà sáà ní ń ba gbogbo ẹ̀ jẹ́. Kán bá wa bu o àwọn tí oúnjẹ, torí ẹ̀ mo ṣe máa ń pariwo lórí kinní oúnjẹ, oúnjẹ, oúnjẹ. Gbogbo àwọn tó dẹ̀ ń ba kinní yìí jẹ́, irú àwọn tó tún fẹ́ ba reluwé yìí jẹ́ nísìn, àwọn agent burúkú. Ìjọba, ẹ má kàn fetí yín gbọ́, ẹ bá wa ṣiṣẹ́ tọ̀, ẹ ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́. Àìmọye ìgbà la máa ń rí táwọn governors yẹn tán máa ń lọ sí Clinics, tó máa ń lọ sí hospitals, general hospitals. Ẹ má fi mọ ní general hospital nìkan tẹ́ máa wé gèlè, tẹ́ máa disguise, that they will disguise like woman. Wọn ò ní jẹ́ kán mọ̀ wípé governor làwọn. Wọ́n á lọ síbẹ̀, wọ́n á lọ visit wọn, wọ́n á dẹ̀ mú wọn, á gbá wọn lọ́wọ́ mú báyìí lọ́rùn ọwọ́. Please, once in a while, help us be visiting these people. Help us be visiting them. Disguise and visit them. Ẹ ṣe bí ẹni tó fẹ́ wọ train. Ẹ rán àwọn èèyàn láti ọ́fíìsì yín. Ń tẹ́lẹ̀ fi kógo já nìyẹn o. Gbogbo ẹ ti ṣe train fáwọn Nàìjíríà yẹn, tẹ́ ẹ rò pé ṣe project, tẹ́ lọ ń celebrate. Àwọn kan ti ń bá yín bà á jẹ́ o. Bẹ́ẹ̀ ni àwọn cankerworms kan, wọ́n ti ń bá yín bà á jẹ́. Ìjọba, ẹgbẹ́ ìgbésẹ̀ maintenance kẹ́yìn náà lè fi kẹ́ lè fi value sórí gbogbo project tẹ́ bá ń ṣe. So please, about the price of cement, is like we don't have minister of trade and industry. Ara ẹ̀ nìyẹn. Tá tiẹ̀ ní minister of trade and industry? Ta ló morúkọ ẹ̀? Ṣó wà lórí ẹ̀rọ ayélujára? Ẹ bá wa tag ẹ̀, tàbí kẹ́ ẹ lọ sórí ẹ̀rọ ayélujára handle ẹ̀, ẹ lọ send message sí. Ṣé òun ló ẹ fẹ̀sùn kàn pé ṣé òun ló rán àwọn? Kì í tiẹ̀ ṣóhun, kì í ṣóhun. Àwọn kinní ló yẹ kó tún gbégbèsè ilé yìí báyìí. Àwọn kì í tiẹ̀ ṣe minister of trade ló yẹ kó gbégbèsè ilé yìí. Àwọn tó jẹ́ trade associations, TUC wà ń bẹ̀, Trade Union Association, àbí kí náà ń pè wọ́n? Àwọn ló yẹ kán gbégbèsè yìí. Àwọn trade union association, we need to tag them already. Àwọn trade union, àwọn ló yẹ kán gbégbèsè ilé yìí. Wọ́n dẹ̀ wà Nàìjíríà, wọ́n ń wòran, wọ́n ń wòran. Bẹ́ẹ̀ náà ni MTN, àti ẹ̀ ká má mẹ́nu lọ síbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni Glo, bẹ́ẹ̀ náà gbogbo àwọn network providers yẹn, wọ́n kàn hike price iye tó ra data lénìí. Wọ́n ti bọ́n bá tiẹ̀ wá fowó kún data ẹ̀, owó kún iye tó ń ra data mọ́ nísìn. Wọ́n wá fún ọ ní wọ́n á ní kó ra 2 gig àbí 3 gig fún one month. Technically, n tán tà fún ọ kò tó 1 gig o, kò tó 1 gig ní n tán tà fún ọ. Ọ ra 10 gig ń bì láwọn onípẹlẹbẹ pẹlẹbẹ wọn, wọ́n ń tà ń bí náà. Bọ́ọ̀bà ra 10 gig, bóyá €1 kìíní kan náà ń ta 10 gig ń bì ó, 1,000 kìíní kan kọ́ ló bá dé yẹn ní Nàìjíríà. One kò pé €2, €1.90, káṣá ní €2, that's about 2,000 and kìíní kan. Ọ́ lò ó tí ó tún ṣẹ́kù. 10 gig kan déédéé jó náà. Nàìjíríà ní 10 gig ti ń jó lọ́jọ́ kan àbọ̀jọ́ 2, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ọmọ Nàìjíríà kan náà ló dẹ̀ wá ń díẹ̀. Olórí ní lọ́wọ́, ọmọ ẹ̀yìn díẹ̀ rù. Ẹ wá ní Nàìjíríà ó dáa, ẹ wá ń pariwo ẹ̀sìn. Òkè, kí lẹ̀sìn fún wa? Kí ni outcome ẹ̀sìn ní Nàìjíríà? Kò sí bẹ̀rù mọ́. The first thing tó yẹ kí ẹ̀sìn fún yàn is ìbẹ̀rù, ìbẹ̀rù Ọlọ́run. Tó bá sì ti níbẹ̀rù Ọlọ́run, wàá bẹ̀rù àti ṣe ìwà ìbàjẹ́ sọ́mọlàkejì. N tó yẹ kí ẹ̀ ń gbé picture yìí kúrò. Ẹ wá ní a máa sọ̀rọ̀ ẹ̀sìn. Alábòsí ni ṣe bẹ́ẹ̀ yìí tẹ́ ń pè mí lálábòsí. Èyí tí mo sọ lọ́sàn yìí, ẹ ti ní mórí wá. Ẹnu kékeré tí mo kàn rọra jù lọ́sàn yìí, ẹ ti ní mórí wá. Àbí láàárọ̀ yìí ni mò ń gbèsè èèyàn kan lẹ́yìn bí Christian ṣe ń fà mí kí alábòsí ni mí, hypocrite ni mí. Bẹ́ẹ̀ làwọn mùsùlùmí náà ń fà. Mo kàn ń rẹ́rìn bí mo ti ń mo kàn ń rẹ́rìn ni. Mi àtàdúmí mi, a kàn ń rẹ́rìn. Admin tó wà Naija, a kàn ń rẹ́rìn ni pé mo wo àwọn arábì. Ẹ̀sìn ló dẹ̀ ń ba gbogbo ẹ̀ jẹ́. Kò síbẹ̀rù, kò síbẹ̀rù anybody mọ́. Kálukú ń ṣe bó ṣe wù ní. Ẹ̀ ń bá bọ́ bá pààyàn gan nísìn, ọ jáde, ọ tún kọ́kọ́ sọ pé wọ́n pa ọ́, wọ́n gbẹ̀mí rẹ̀, tàbí yóò ní wọ́n gbẹ̀mí ara òun. Ẹ bá gbẹ̀mí ara ẹ̀ sí, ò lè gbẹ̀mí èèyàn ni. Lórí kí là ń jà sí táwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀? Bá jà, ẹ̀rẹ̀ Ukraine, ẹni tíjà bá ń wù jà, tàbí kó gba Gaza lọ. Wọ́n ṣe ń jàjà kan Gaza ní ìsìn láàrin Israel àti Palestine. Ẹ gbàbẹ̀ lọ́kẹ́ lọ jà, wọ́n gbé nǹkan ogun lé lọ. Ẹ ń jà bá ń wù jà. Ọ̀pọ̀lọpọ̀ yín sì rí bẹ́ẹ̀ bá rí jà, ẹ̀ sà ni. Àwọn à ń sọ ní wọ́n ń gbèsè èèyàn kan lẹ́yìn. Ṣé n tí ànábì ràn yín nù? Ṣé n tí Jésù tó mú lé yín lọ́wọ́ nù? Ṣé n táwọn rú igba arúmọlẹ̀ mú lé yín lọ́wọ́ nìyẹn? Àti jẹ àti mu lọ́pọ̀lọpọ̀ ń wá kán lè mọ̀, kán lè mọ̀. Bẹ́ẹ̀ bá sì dórí social media náà, tán bá ti ń mọ̀ yín sí àìdá yẹn náà, ẹ mọ bá ṣe ń sọ ọ́ dowó. Ẹ kàn ń ṣe náà ni.
Ẹ wá fẹ̀sìn bá gbogbo ẹ̀ jẹ́. Ẹ̀sìn tó yẹ kó tún nǹkan ṣe, ẹ wá sọ lódì. Ẹ mọ́ sọ̀rọ̀ ẹ̀sìn, mọ́ sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹni tí ò bá ti fẹ́ gbọ́ sálá wà sálà jàre, n ò fi sálá wà sálà sí. Á dáa fún yín. Ẹ wá ń da gbogbo ẹrú, ẹ̀ ń dorí ẹ̀ kodò. Alábòsí tí ò bá fẹ́ gbọ́rọ̀ ẹ̀sìn bí, kó get out. I'm sorry to use that language. Kó kúrò ń bí. Mo mọ iye àwọn tí mo ti block dànù lẹ́nìí, mo mọyé wọn. Bẹ́ẹ̀ inú mi dùn fẹ́yìn mùsùlùmí tó yé tó yé yé. Gbogbo fídíò tí mo ju yẹn, nǹkan kan làwọn èèyàn ṣáà ń rán mọ́nu. Ọ̀pọ̀lọpọ̀ tí mo dẹ̀ sọ wà ń bẹ̀. In fact, ẹni tí ò bá mọ̀ mí dáadáa gan á rò pé mùsùlùmí ni mí ni. Mo jáde, mo ní ẹ má borúkọ gbogbo mùsùlùmí jẹ́. Gbogbo mùsùlùmí kọ́ ló believe nínú ká mọ̀ pààyàn nítorí pọ́n bú mọ̀ọ́mọ̀ sàlá àléwà sàlá. Gbogbo muslim kọ́ ló believe nínú ẹ̀. Ìbá wà nù kúránù jù bẹ́ẹ̀ lọ, gbogbo muslim kọ́ ló believe nínú pé mo fẹ́ máa pa ọmọ nìkejì torí pé ó sọ̀rọ̀ sí ànábì. Mo láwọn àbúrò tó jẹ́ muslim dáadáa náà. Ìwó lèmi, Ìwó. Mo sì gbọ́ pé bàbá yẹn náà wọ́n ní Ìwó ni. Wàá gbọ́rọ̀ ẹ̀sìn lórí tó yẹn, wọ́n para mi àbí wọ́n pa ọ́ bó bá ti sọ ohun tí ì bá sọ. Wọ́n ní ká má sọ̀rọ̀ ẹ̀sìn. Èyí alábòsí, ẹ kúrò lórí bí o. A sọ torí n tó ń ba Nàìjíríà bí n tó yẹ kó tún Nàìjíríà ṣe tó ń bà á jẹ́ nìyẹn. Ẹ ṣe gbẹ́sìn lórí tó. Nothing seems to be working. Tẹ́sìn bá ṣiṣẹ́ ni, ṣé àwọn tó lọ ń da kinní yẹn rú wọn lẹ́sìn láwọn tó àwọn distributors tó fẹ́ kí cement tán slash kó work, kò ń ṣẹ̀sìn. Wọn ní lọ church lọ́jọ́ Sunday, wọn ní lọ sí wàásù ìta gbangba tó bá jẹ́ mùsùlùmí. Mo dẹ̀ tún sọnù fídíò yẹn, mo gbogbo àwọn tó ń pààyàn gan, mo yẹ àwọn èèyàn ní pààyàn fọ́rọ̀ ẹ̀sìn. Ebe èèyàn kan náà ṣe pa tí gbogbo wa ń pariwo káàkiri lọ́rọ̀ Mohbad. Ṣé bí èèyàn kan ló pa? Adẹ̀dúpẹ́ kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n nǹkan kan náà máa ń ọ̀bùn rí kú ọkọ̀ ti rọ̀ mọ́. Nǹkan kan náà máa ń fi mú nǹkan kan bẹ̀gbẹ̀yìngbẹ̀yìn ẹ̀ náà yẹ pípa náà máa ń ló já sí fún wọn. A ṣe sọ wípé kí là ń lé ẹ̀mí ara wa pa, kí lẹ̀sìn gan wà fún? Ẹ sọ fún mi jàre, bàbá wa Rasaq Abiodun Ọládìméjì, ṣé kí n gbé yín wọlé? Ẹni tó bá fẹ́ bá mi dá sí program, ẹ jọ̀ọ́, ẹ dá sí. Mo ti ń dá nìkan fẹ́ mọ̀ sí program yìí jù mí o. Ìyá wa TK Mutọ́lání Martins, ṣé ìwà ń bẹ̀? Ṣé ìwà ń bẹ̀ kí n gbé yín wọlé? Ẹ máa tijú, wọ́n tún tì í lójú. Rasaq Abiodun, jẹ́ òun bóyá mo lè gbé yín wọlé. Ẹ follow page yìí o, mi ò rí option láti gbé yín wọlé. Mi ò rò pé follow page. Ẹ lọ check ẹ, kó má yẹ pé Facebook ti rí yín bété kúrò lórí page mi as followers. So ó kù sọ́wọ́ wa. Well done, good job from. Ẹ jẹ́ wọ́n máa ka comment èèyàn báyìí. Good evening, everyone. God's time, Austin. Good evening o. Àmọ́ ṣe ìbò díẹ̀ díẹ̀ nísìn. Good evening, Austin. It's like you are not a Yoruba, but we'll be talking in English small small. So the essence of what we are saying is that we Nigerians, we are the problem of ourselves o. We are the issue that we are having. Gangan, it's not about the leaders alone. Even the followers, they are not making things work. The followers are contributing to the problems that we are having because maybe it's time now, the leaders have a heart of change now. But at this very time that the leaders now have the heart of change, it is the time that the followers want to start their own. And but ẹ rí pé two gé four báwọn. So please, I'm your Yoruba, I'm your Yoruba. Ah, Yorùbá ní ẹ̀yin lẹ́jẹ̀ ń lọ mọ́ sọ English. I'm in Canada. I see how things work here. God bless you. Joseph Shonde, can you come up? Jẹ́ hack yín, mo ti rí yín bẹ́ẹ̀. Meanwhile, ẹ má gbàgbé lálẹ́ yìí by 9, between 9:30, by 9:30, 10, a máa mú ń gbé Mr. Ládàpọ̀ wá. There is an opportunity for Canada. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lórí ọ̀rọ̀ Canada, ẹ̀ ń béèrè Mr. Ládàpọ̀. There is another update. He's going to come on board and tell us so many things about how we can go around about it. Ẹ káàbọ̀ o, Mr. Joseph Shonde. Hello, sir.
Hello?
Hello, welcome. Ṣé ń gbọ́ mi clearly?
Yeah.
You're welcome to the program. Oh, ó ti já. Tẹ́ bá láǹfààní àti pè padà, ẹ send request. Then tí máa rí èèyàn tó tún fẹ́ wọlé sórí program, please, you are all invited.
Mo wà níbí o, you still no get liver, you go get liver today. If you decline that thing, tẹ bá decline, gbogbo ọmọ gbogbo ayé ló ń wò yín o. Ẹ má decline o, ẹ má decline. Just come on board for about one minute or so. Gbogbo wa lájọ ní Nàìjíríà. My brother, do your own and leave the rest for Jah, Jah Rastafari. Yeah, mo gbọ́ ìwọ̀nba náà láàṣẹ ẹ̀ ń tó bá tiẹ̀ lóun fẹ́ gbé gbogbo ẹ̀ sórí tàbí tó lóun fẹ́ torí Nàìjíríà ti wá kọjá bẹ́ẹ̀ nísìn. Ẹni tó bá lóun fẹ́ gbé sórí máa para ẹ̀ dànù. Ó lè tẹ́ ọmọ Nàìjíríà. Nàìjíríà ganan ń pè láyé. Wọ́n bá lóun lè tẹ́ ayé lọ́rùn, kì í ṣe àwọn ọmọ ìlú èbó, Nàìjíríà náà ń pè láyé. It started from our home. Thank you. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ìdá iná, ilé kan náà ti wá, ìyá kan ló bí wọn, ìyá kan ló bí wọn. Ẹ wo ọ̀gbẹ́ni Sam Larry àbí nǹkan kan tí wọ́n fẹ̀sùn kàn pé ó lọ́wọ́ nínú ikú Mohbad. Wọ́n tún gbé e lọ sí court, ó tún nawọ́ ẹ̀sùn tán fi kàn ẹ́. Wọ́n fẹ̀sùn pé ọmọ bully wọ́n fi kàn ọ́, ó sì tún ń bully èèyàn kan bẹ̀ náà ní kóòtù náà. Mi ò mọ ohun tó ọlọ́pàá tó ń wá kiri o. It's not in any way in the Quran to kill anyone because of religion. Ṣé Muslim lẹ́yìn ni Adéníyì? Bàbá wa Adéníyì Apánisílẹ̀. Let your religion be for you and let mine be for me. Sukurat Ikafina. Ṣé Muslim ní àbẹ́yìn àtẹ̀yàn kan lẹ́jọ́ ń takùrọ̀sọ ń bẹ̀rùn? Adéníyì replied. Torí ẹ ti fẹ́ ba gbogbo kìíní ìjẹ́, ṣé lóòótọ́ ni? Ẹ dáhùn, ẹ wá ń bẹ̀bẹ̀. Ṣé rí bó bá tiẹ̀ wà nù Kùránù pé kán pààyàn nítorí ẹ̀sìn ẹ, bó bá wà ń bẹ̀, kì í ṣe abẹ́ constitution Nàìjíríà, kò sínú constitution Nàìjíríà. We are talking, gbogbo èèyàn kan ní Muslim ní Nàìjíríà. Gbogbo àwọn tó jẹ́ Muslim kọ́ ni wọ́n believe nínú ń lo òfin Sharia. Àwọn Muslim kan wọ́n believe nínú òfin Sharia, gbogbo wọn kọ́. So why tẹ́ ṣe máa wá fi tipá tì kúùkù mú yàn kan? Ṣé kò sófin nínú Bíbélì ni? Òfin náà wà ní Bíbélì náà. Òfin Mósè wà bẹ́ẹ̀ níbi tó ti sọ pé ẹ ń bá pààyàn kan pa, ẹ ń bá ṣe kíní. Àìmọye orílẹ̀-èdè ni wọ́n ti yọ òfin pípààyàn kúrò ní òfin wọn. So many countries wọn nínú gbogbo tó bá jẹ́jọ́ fún wọn, even apààyàn kan nísìn, tó bá pàpààyàn, ó ní bó ṣe ń pa á. Abẹ́ ẹ bàbá wa Adéníyì Apanisílẹ̀, ìbá dáa kẹ́ ẹ yọjú sí mi lórí fídíò. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ẹ wọn gbà ń gbọ́, ẹ mọ́ bínú, wọn gbà ń gbọ́. Ẹ jẹ́ invite yín wọlé torí àwọn kan ń pín in lọ́gbà tí mo ti ju fídíò yẹn. Àwọn kan ń pín súrátù kínní kan, kínní kan, súrátù verse kínní kan, wípé wọ́n sọ síbẹ̀ gbàgàdà gbàgàdà pé bọ́ ọba ti bú mọ̀ọ́mọ̀ sàláhà léwà sálà, ìkẹ́ àtọ́là kó máa bá ànábì mọ̀ọ́mọ̀, pé bọ́ ọba ilé sọ̀rọ̀ sí mọ̀ọ́mọ̀, àwọn pọ̀ ni o. Torí bàbá ti mẹ́nu lé bẹ́ẹ̀ ní kí àti ẹ̀ràn yín mọ́ ààrùn yín bá ní mọ́sọ̀rọ̀ ẹ̀sìn wọ́n sọ. So ẹjọ́, ta ló ń fi pamphlet síbẹ̀ yẹn? Yọ dànù. À ń sọ̀rọ̀ ru, ó ń sọ̀rọ̀ ru. Welcome o.
Hello, sir.
Bàbá wa, yóò sì dáa fún yín.
Ẹ kú iṣẹ́ o.
Happy Sunday.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín ìyá rẹ̀.
Kẹ́rì.
Ẹjọ́, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó mà ti dá kinní lẹ̀. Ṣé lóòótọ́ ni?
Suratul Kafirun. Wà ní ẹyẹ wà pé ẹ̀sìn tiẹ̀ ń kọ́, ó wà fún ẹ, ẹ̀sìn tèmi náà ń kọ́.
Ó wà fún mi.
Táwọn lọ bá àwọn káfíìn nígbà yẹn lọ́hùn ló ti fẹ́ pọ̀.
Ìyẹn àwọn kèfèrí.
Bẹ́ẹ̀ni, ní ayé àìsàn kalẹ̀ fún Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bá mi ṣe tèmi díẹ̀, kọ́ ló bá mi ṣe tiẹ̀ díẹ̀ ni Ọlọ́run wa lọ sọ ayé yẹn kalẹ̀ wípé kẹ́sì tí wọ́n kó wà fún kì tí wọ́n Muhammad náà kọ́ ó wà fún ẹ.
Kó wà fún wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ máa àwọn míì wọn láàfà làwọn wọn ò fà nǹkan kan. Ìfẹ́ inú pọ̀ jù báwa yàn. Ọlọ́run ti gbé nǹkan ẹ̀ kalẹ̀ bó ṣe fẹ́ kó rí àwa èèyàn láì ó kì í ṣe eléyìí gan, kì í ṣe ọ̀rọ̀ Islam nìkan ló wà. Bó ṣe rí ẹ̀sìn ní Nàìjíríà, Nàìjíríà particular, kì í ṣe bí ẹ̀gbọ́n ṣe ń ṣe là ṣe ń ṣe, both Christian and Muslim.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá wò sà, ẹ lọ Google, máa kan ṣe ìwé kan, The 100 Prophets, Christian ló ṣe yẹn.
Ló ṣe.
Ó ní ó sọ tẹ́ bá ó wà online, tẹ́ bá lọ. So ó sọ pé ó ní Among of the prophets tí wọ́n gba ìwé wá, tí wọ́n fún ní ẹ̀mọ́ ìwé wà lóṣù tó ní káfí gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bọ ẹni tí àwọn tó yẹ kó wọ́n gba well 100 years tí ó sì kọlu nǹkan kan bẹ̀, ó ní owó gbọ́ àfi Muhammad ṣe number one, pé after ìwé ẹ̀ ó sì remain as the same. Although ọmọ tó ti gba tiẹ̀ wá o, ẹ̀mí pé kò believe nínú, ṣùgbọ́n ó sọ òdodo. But that's not the issue. Ṣé ọ̀rọ̀ ẹ̀sìn ṣe, alhamdulillahi, I'm a practicing Muslim. Èmi ò ń ṣàfà mo Ọlọ́run ní akírun àdàkírun ẹ̀kẹ́ má kọjá ẹnu àlà. Kí ló ń pè ní
Àti ẹ̀sìn rámì ọba àti rámì ànábì lára yín.
Alhamdulillahi. Ṣé rí àwọn èèyàn, ìfẹ́ ló ń tẹ̀lé wọn, tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀mú yà àfàgàn ló ń dà lúrú. Pásítọ̀ náà ló ń da society wa rú. Nǹkan tó máa sọ fún wa ọ̀tọ̀, nǹkan tá máa ṣe ọ̀tọ̀.
Ọ̀tọ̀.
Ṣùgbọ́n àlùkò náà sọ pé Bíbélì kan sọ pé ẹ wó òdodo.
Bẹ́ẹ̀ni. Ó ní ẹ wá ẹgbọ́n kan dájú, kẹ wá di eléyìí tó jẹ́ òdodo mú.
Kúránì náà ní àlùmọ̀sọ́sọ́ ó ní ìtìlíbù wàlà kánà, ó ní kẹ wá ìmọ̀, àìní ìmọ̀ ló ń sọ ọ̀pọ̀lọpọ̀ wa ní ló ń dà láàmú. Because now àáfà ló ń think fún wa, pásítọ̀ ló ń think fún wa. That's our problem. A lot of ilé ló ń dàrú. Kí wọ́n fẹ́ ṣẹ́rí pé Ànábì Muhammad ẹ kọ́ lọ́kàn ẹ fọ́n sàlám kò ní kí lè fẹ́ pààyàn fún.
Sallallahu alaihi
Àyè kan wà gbọ́dọ̀ tí Ọlọ́run tí Muhammad ìgbà tó ṣe wá sí títí tí wọ́n kí ló ń ṣàwọn èèyàn, Ọlọ́run kí ló kàn ẹ̀ bẹ́ẹ̀ tí ẹni kò sọ fún wọn.
Tí ẹni kò sọ fún wọn.
Nígbà ẹ̀mí Ọlọ́run bá mo ní kí wọ́n ní
Bẹ́ẹ̀ àwọn tó wá ń kọ́ káàkiri, mo ju fídíò kan láàárọ̀ ìsà, wọ́n ti bá mi jà títí títí. In fact, àwọn mú báwọn Kìrìsìtẹ́nì ṣe ń fà mí wípé mò ń gbè sẹ́yìn mùsùlùmí, àwọn mùsùlùmí tí mò ń gbè sẹ́yìn wọn náà ń sọ ọ̀rọ̀ òdì wípé mò ń bú bàbá kan kìíní. Adẹ̀ rí fídíò yẹn bẹ́ẹ̀, wọ́n wá ń sọ, àwọn tó sọnù wọn wípé kìíní kan verse kìíní kan Quran, ó sọ wípé ẹni tí ó bá ti sọ̀rọ̀ sí Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé kan pa ni.
Ok, ẹ bá mi ṣe rí, ó kàn pé ẹ mọ sọ, èmi ò ṣe àfà, ṣùgbọ́n alhamdulillahi, Tìjàníyà ni mí. Níwọ̀nba tí Ọlọ́run dẹ̀ fi mọ̀ mí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, là ń ṣiṣẹ́ lé lórí. Because àwọn Yorùbá wọn láì gbọ́ fáláwọn òkè fáwọn kò sí para.
Bákan sí para, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ọmọ Yorùbá ìjà, I'm from Ìjẹ̀bú for that matter. So now, ẹ wà lọ́bì ẹ̀kọ́ lọ ka ìtàn Muhammad sallam. Wọ́n ní ẹnìkan wá ba lọ́jọ́ kan lára àwọn tó ti ń lépa ẹ̀, ṣe máa gbọ́. So ibi tó sùn sí ló wá yọ̀dà tí Muhammad oní kówó òkè kówó lẹ̀. Muhammad nìyẹn o. Gbogbo àwọn afáàní náà máa sọ̀tàn lẹ́nu bọ̀ wọ́n lè ṣe. So oníkówó òkè pé èyí ló máa gbẹ̀mí ẹ̀.
Pa.
Bẹ́ẹ̀ ni ó sọ bẹ́ẹ̀ fún Muhammad, ẹni tó sùn téèyàn ká mọ́ lójú oorun. So Ọlọ́run ṣáà, Ọlọ́run jàlálẹ̀ ẹ̀ wọn ni, àmọ́ máa gba ìdá yẹn lọ́wọ́ ọ̀gbẹ́ni yẹn, arákùnrin tó wá àtàkẹ́ yẹn. So ìgbà tó padà ó ní kí Muhammad náà ní kówó kòkó wọlé, ta ló fẹ́ gbà ẹ̀ lẹ́nìí? Òun kan náà ti mọ̀ pé ẹsẹ̀ tó pààyàn tó ti bọ́ sí already.
Bẹ́ẹ̀ni, Tó wọ́n gbá bọ́ọ̀dù sọ́dọ̀ nìyẹn pé
Bẹ́ẹ̀ni sà. So Muhammad ní kó gbàdá ẹ̀ kó máa lọ, kóun fi sílẹ̀. Muhammad yẹn for you, sir.
Abẹ́rẹ́ Muhammad nìyẹn o.
Don sọ tí wọ́n ń pààyàn, kí lẹ̀ ń pààyàn fún? Who are kí yes now látara nǹkan tí Muhammad ṣe ní arákùnrin Yorùbá ló fi gba Islam. Torí àwọn kan máa sọ pé Muhammad ń pààyàn kó tó gba Islam, kò sí nǹkan tó jẹ́ bàbá.
No, àwọn Àfáàsìn bá ti ẹ̀ ń rí tẹ́ náà fa nǹkan kan òun tán bá dórí ẹ̀rọ ayélujára, wọ́n ti ẹ̀ máa ń gbédè wọn, wá ní àwọn òfipá mú yàn wá ṣẹ̀sìn, àwọn ò àwọn ti pọ̀ tó nínú ẹ̀sìn mùsùlùmí.
Kátikàti.
Mo wá máa ń wò pé ṣé èèyàn máa ń pọ̀ tó nínú ẹ̀sìn?
Àwọn ọmọ ẹni kọ́ lọ ka ìsájà nọ́ọ̀sìrù láì tí Ọlọ́run sọ fún mọ̀ pé tó bá sà àwọn èèyàn máa wọ inú Islam níjọ níjọ, tí Ọlọ́run mọ̀ nǹkan tó ń sọ ni.
Níjọ níjọ.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wo àwọn àfáà tẹ́ ń sọ tó ń sọ̀rọ̀ yẹn, ẹ lọ wo ìdílé wọn gan. Because good, as I'm talking to you, mo sọ fún mi ò ṣe àfáà, ẹ má sì gbọ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́nìí. Àní ìyàwó ilé tèmi, devoted Christian ni now.
She's ó ń kírun.
Ah, ó ń ka Quran gan, Arabic Quran, kò dẹ̀ sẹ́ni.
Alhamdulillah.
Ṣé àwọn tẹ̀sán tí àkọ́mọ́ náà bá wọn wọ́n tìyàn kúrò lọ́nà ni. That's just the better truth. Ṣùgbọ́n máa Ṣe rí ẹ ṣàṣe tí ẹ tí wọ́n lẹ̀ kó ní kàtìkàtì làwọn àfa.
Ó dáa. Àwa ẹ ń bá mọ̀ ń wojú ṣèmọ̀ ní kínní. Ọlọ́run yóò dá gbogbo wa láre, yóò fi iṣẹ́ wa, yóò fi dá a láre. Mi máa ń gbàdúrà iṣẹ́ ọwọ́ mi kó fi dá a láre, kó fi jẹ́ ń lẹ́jọ́. Gbogbo wa lágbà àbọ̀ iṣẹ́ wa. Ẹ ṣeun gan tẹ́ bá mi dá sétò, inú mi dùn o. God bless you. Ẹ ní ṣìṣe láṣẹ Ọlọ́run Èdùmàrè. God bless you, sir.
God bless you, sir. Thank you, sir.
Bye.
Yes, sir.
Òun lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn mi ń lé, nítorí wípé ẹ ń bá ní kinní kan, ẹlẹ́rìí òun wà ní kinní kan, òpùrọ́ ní mọ́ lẹ́lẹ́rìí òun wà lọ́rùn. Mo dúpẹ́ tẹ́ bá mi dá sí ètò yẹn o. Ẹ jẹ́ á padà sórí ọ̀rọ̀ ti Nàìjíríà. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ṣe kinní kan lẹ́sẹ̀ kinní kan, wàá sọ̀rọ̀ ẹ̀sìn lórí bí yìí o, torí béèyàn kan bá wá tó bá jọ́rọ̀ ẹ̀sìn náà lẹ́ fi yàn jẹ, ẹ wà ní adáalé.
A lè dálé o, a lè dálé. Ẹ̀ẹ́bẹ̀yàn bá wá bá fi ọ̀rọ̀ ẹ̀sìn rú lójú tán, fọ̀rọ̀ ẹ̀sìn ṣe nǹkan burúkú fún kẹwàá ní àdáálé, irọ́, àní dáálé. Ìyẹn ní àbẹ̀ yẹn o. Ẹ bá fẹ́ pè wọlé, mo rárá kan tó fẹ́ pè wọlé. Then bàbá tó fẹ́ pè wọlé láti Canada yẹn, ó rebété lẹ́ẹ̀kan. Tẹ bá lè ní àǹfààní, bó ẹ̀yin tẹ̀sí ń pín kínní kiri, Mọ̀mọ́dù nìkan pààyàn, irọ́ lẹ̀ ń pa o, wọ́n ní ò rí bẹ́ẹ̀ o. Aloma Idris, Industry Nkiruka Uzoka Anite is the Minister for Industry, Trade and Investment of the Federal Republic of Nigeria. Is the one we need to tag for the price of. Ó yẹ ẹ mọ́ bá ń tag ẹ, ẹ mọ́ bá ń tag ẹ, fi at ní kẹ́ fi bẹ̀rẹ̀, @DorisNkiruka Uzuka Anite, kó dá wa lóhùn, kó bá wa sọ̀rọ̀. Gbogbo àwọn iléeṣẹ́ ìròyìn náà ló yẹ kán ti máa ṣe iṣẹ́ débẹ̀, torí àlọ́lágbọ́ àgbábọ̀. Gbogbo àwọn iléeṣẹ́ ìròyìn tó jẹ́ wípé sabuké bàbá oníbàbá náà ń lé kiri, sabuké Tinubu, ẹ ó lo sabuké tí ò da. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ìyẹn náà, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ díẹ̀ wọ́n kàn ń gbọ́ ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn ẹlẹ́jẹ̀. Ànábì bá àwọn Kìrìsìtẹ́nì ṣe lọ́pọ̀lọpọ̀. Á dáa fún ABJ Electrical Service, God bless you. I wanna buy star but I don't know what's wrong with my card. Ṣé Naija lẹ́wà, Joseph Shonde, àbí outside Nigeria? Tó bá ti then, tó bá ti jẹ́ pé péjì yín lẹ̀ ń lò tẹ́ fi ń sọ̀rọ̀ yìí, ẹ lè má lè ra star fún Bobby, ẹ lè má lè ra star fún wa lórí ètò yìí. Ẹ padà sórí profile yín lẹ́lọ process yẹn. Bẹ́ẹ̀ tó bá jẹ́ Nàìjíríà ló lẹ́wà, káàdì Nàìjíríà ò lọ. Bẹ́ẹ̀ tẹ́ bá wà ń lu èbó tàbí tẹ́ wà ní outside Nigeria, then you can do it successfully. Èmi náà fẹ́ ra káàdì fún ìyá wa kan lánàá, ṣùgbọ́n kò tiẹ̀ gbé star kìíní yẹn jáde. Mo wá realize pé orí page mi ni mo fi ń wo program wọn. Bí mo ṣe ní kí n padà sórí profile, mo rí pọ́n ti parí show yẹn. So èmi náà ń sọ wọn ní ọjọ́ tó bá tún ṣe show mi, màá kúkú lọ rà á fún wọn lórí profile. How do we tag? At lẹ́ máa kọ́kọ́ kọ tẹ́ bá fẹ́ tag ẹni yẹn ń kíru kìíní kan bọ́ ṣe kọ orúkọ wọn yẹn. Jẹ́ kí n pin ní message bàbá tó fún wa lórúkọ wọn yẹn. God bless you. Ẹ̀ ń dànù. Doris Nkiruka, ẹ jẹ́ kí n pin ẹ̀. Yeah, mo ti pin comment yẹn. Orúkọ yẹn ni kẹ́ẹ̀kan kọ jáde, orúkọ kìíní yẹn, ẹ kàn kọ Doris Nkiruka Uzokwa Anite, but ẹ máa fi at bẹ̀rẹ̀ ẹ̀, kíní logo at yẹn, at ẹ wàá kọ, yóò gborúkọ ẹ̀ jáde. Ẹ bá wa tag ẹ̀, kẹ́ wá kọ message sí: "What are you doing about BUA cement distributors? What are you doing about BUA cement distributors?" Ẹ rí èmi náà ó tag ẹ̀ tá a bá ti parí ètò. Ẹni tó fẹ́ ra star fún mi, iṣẹ́ ti gbọ́ àlàyé tí mo ṣe yẹn, Mr. Ayọ̀ ọ̀ndàná. Oh, okay, wọ́n tún ti ní ẹ tún lè tag ẹ with you have to use hashtag. Ẹ tún lè lo hashtag náà. Tẹ́ ẹ bá lo at, ẹ lo hashtag. Gbogbo ibi tí wọ́n bá ti dárúkọ ẹ̀ ni ọ̀rọ̀ yín máa dé, òun náà dẹ̀ fojú ara ẹ̀ rí. Èèyàn kan sọ nǹkan kan fún wa ń sìn. Ayọ̀dèjì, happy Sunday o. Joseph Ṣóǹdé, òkè ẹ̀yin lẹ́fẹ̀lẹ́fẹ̀ ra star, ẹ jẹ́ ń polówó star mi, èmi náà rí star gbà. Let government do something about our law. Law yẹn, nǹkan tó mọ̀ lágbára nìyẹn. Tó bá máa ṣe nǹkan kan nípa law, wọ́n á padà sínú constitution ni. Mi ò sì rò pé ìjọba ilé ìfẹ́ tún nǹkan kan sínú constitution. Lóòótọ́, wọ́n tún àwọn kan kọ o, tó jẹ́ pé wọ́n add mọ́, tó dẹ̀ ń gbé wá ìwòrú ti student loan àtàwọn constitution kan nípa election, wọ́n ṣe upgrade ẹ̀ níbẹ̀. 1999 constitution yẹn, jìbìtì constitution ni, constitution àwọn oníjìbìtì ni. Tán bá lè fínú fínyà tán bá wa túnṣe, ìbá dáa kan bá wa ìbá ti pè wá jù, torí òfin tá à ń lò ń lu yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti wà outdated. Àwọn tó kọ wọn gan, àwọn gan ń padà kábàámọ̀ pẹ̀lú nǹkan kọ síbẹ̀ pé àwọn kìíní nǹkan sì ti yàtọ̀ sí gbogbo ayé ìgbà yẹn. So bẹ́ẹ̀ ṣe máa tag nìyẹn o. Ẹ lè fi hashtag tag wọn, ẹ dẹ̀ lè fi at tag wọn. Ìyẹn máa gbé wọn lọ directly, ẹ máa gbé yín lọ directly sórí handle wọn. Bẹ́ẹ̀ tó bá jẹ́ hashtag ní, gbogbo tó bá ti dárúkọ, tí ìwé ìròyìn bá ti dárúkọ Doris Nkiru Zuka Anite, gbogbo ẹ̀ ni wọ́n máa fi hàn. Lórí ọ̀rọ̀ Sabuke, àwọn èèyàn ní sọ̀rọ̀ nípa Tinubu, wọ́n sọ gbogbo ń tẹ́ ẹ̀ mọ̀, gbogbo ń tọ́ fi ń rú yín lójú lórí ọ̀rọ̀ Sabuke.
Bàbá wa Tinubu ẹ, wọ́n ní nígbà tó fẹ́ wọ school, obìnrin Mrs Lolo, nígbà tí ó fẹ́ ṣe kinní kan, ẹ̀ kàn ń tanra yín, ẹ̀ ń tanra yín. Ṣé ní gbogbo àwọn tó ń wá àtàmọ́ àtàmọ́ yẹn, àgékù ejò ni wọ́n tó ń sọ̀rọ̀ bí agbọ́n. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kì í ṣe pé mo fi ń gbèsè Tinubu lẹ́yìn o, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí i nínú body language wọn, ẹ rí wípé they were just trying to revenge. They were just trying to say, "Ah, agbébọ̀bọ̀ yìí lọ tribunal, ó win ní wa, agbé lọ síbí, ó win ní wa, a ní gbà." Wọ́n sì náwó wọn dànù. Àtíkù náwó ẹ̀ dànù ni. Joseph Shonde, wọ́n ní any foreign religion that want to start killing people in Yoruba land because of what's inside their book should go in out Saudi Arabia, because Yoruba land is not foreign. Ẹ ṣe jàre, ẹ ṣàrà star fún mi. So Sabuke bàbá school gan ní lọ́wọ́, Chicago school tí bàbá yẹn lọ, wọ́n ní lọ́wọ́, wọ́n dì sí àgbọ̀n. Kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé nígbà tí èèyàn bá jẹ́ student yín, tẹ́ fẹ́ fún ní result, bẹ́ẹ̀ dé Unilag ní ìsìn ẹ́, pàápàá jùlọ tẹ́lẹ̀ fẹ́ lọ ṣe masters yín nílùú èbó, tẹ́ lọ Unilag, Unilag fúnra ẹ̀ ló máa send the result yín àti transcript yín. Transcript dẹ̀ wà detailed ju result lọ. For result, grade yín nìkan ni result máa gbé jáde, but for transcript, á gbé àfiyèjì yín síbẹ̀, á sọ bóyá ọkùnrin ni yín àbóbìnrin, á sọ̀gbà tẹ́ bẹ̀rẹ̀ school, á ṣàlàyé àwọn nǹkan kan nípa yín. Ìyẹn transcript, ìyẹn gangan ni full result. Ńgbà tí school bá wá sọ wípé àwọn ní àwọn agent tí mo ń bá wọn fún àwọn student ní result tó dáa, agbọ́yùn ṣó ti yé. Oníkálukú agent sì rèé ló ní logo tiwọn náà tí wọ́n yàtọ̀ síra wọn. Oníkálukú agent rèé, font character tí wọ́n bá fi kọ́ kò dàbí Facebook. Tí Facebook bẹ́ẹ̀ bá kọrúkọ yín sí Facebook, gbogbo àwa tá a kọrúkọ wa sí Facebook nísìn àti gbogbo àwa tá à ń comment, font character kan ní font, wọ́n máa ń pè nǹkan kan ní font fún typing. Character kan la fi máa ń kọ́ ní gbogbo àfi ń kọ́ yìí. Ṣé o ti yẹ yín? Character kan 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 náà, a bẹ́ẹ̀ bá kọ a, bẹ́ẹ̀ ni yóò ṣe gbé lẹ́lì kejì náà. Tó bá kọ a, bí ó ṣe gbé jáde nù. Mò ń rí ABJ, mò ń rí àlómà, àwọn font kan náà ni. Bẹ́ẹ̀ kọ́ ní ńlá, bẹ́ẹ̀ bá kọ́ ń kékeré, font kan náà ni. Ṣùgbọ́n school tó wá ní agent tó pọ̀ tí wọ́n issue result jáde, tó bá máa type result jáde, different fonts náà fi ń type ẹ̀ jáde. Nàìjíríà wá mú níṣẹ́ ẹ nítorí pé font ti yàtọ̀, ẹ ló mẹ́hẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ lóbìnrin ni Tinubu gbà wọlé. Ẹ ṣe bí school yẹn gangan, àbí ebi school àbí agent school tó fún yín ní result nígbà tí lọ́ọ̀yà wọn ní United States, ní Chicago, Illinois, tó ní kí wọ́n gbà yín láàyè kẹ́ wo result ààrẹ Tinubu, ẹ ṣe padà síbẹ̀ kẹ́ lọ bí wọ́n wípé font tẹ fún wa yìí yàtọ̀? School wa jáde, wọ́n ní result tí Tinubu rèé fún INEC, àwọn ò mọ̀ sí. Ọ̀nà dàtàn ṣe fẹ́ mọ̀ sí sáwọn náà fún directly ni school tí ó tó jẹ́ pé àwọn kan náà fún agent náà ń lò fún yàn result. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, bẹ́ẹ̀ bá tún wá fún yàn result tán, ẹ tún wá sọ school yẹn fẹnu ara ẹ̀ sọ. Ẹ mọ̀ jẹ́ kán fẹ́ ìbò kan fi dá yín légbodò. Ẹ mọ̀ jẹ́ kán jẹ́ kẹ́kàn mọ́ ètì bàbá òun bàbá àgékò ejò tó ń ṣòro bí agbọ́n ni wọ́n. Ẹ tún wá ní àwọn school yẹn gangan tún wá ní tí student bá ti gba result ẹ̀ tán, ẹ ní ọ̀nà tẹ́ ẹ mọ́ fi check ẹ̀, that there is no way to check it, that you don't have the system to verify. Wọ́n ṣe lò nìyẹn, bóyá result yẹn bóyá ó jójúlówó àbí ìsojúlówó. School, odidi school ló sọ bẹ́ẹ̀ o. Kéèyàn mú result Unilag jáde ní ìsìn, kí èèyàn kan wá lóun fẹ́ lọ verify ẹ̀, àbí ti WAEC lásán lásán, kó wá lóun fẹ́ lọ verify ẹ̀, kẹwàá ní kò sọ́nà tó lè fi verify ẹ̀. Ẹ rí i pé ara ibi tí ìwà olè ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ ń bú Tinubu. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀, ẹ lóbìnrin ni ó fi enroll sí school, ṣùgbọ́n ọkùnrin ni lójú ayé. Sójú school fọ́ ni àbí online school ló lòun lọ ni? Nígbà tí it's online school, it's really really bad. Kò ń ṣe online school ló lọ́nà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń gbé school abroad sórí, àṣírí wọn ló ń tú yẹn. Online school kọ́ ni Tinubu lọ. Bí registrar ò mọ̀, Ó yẹ kí department HOD ẹ̀ mọ̀. Bí yẹn ò sì mọ̀, ó yẹ kí dean ẹ̀ mọ̀. Bí dean ẹ̀ ò mọ̀, ó yẹ kí lecturer mọ̀. Tẹ wá sọ pé ẹ mọ̀ bóyá obìnrin ni àbọ́kùnrin ni, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Nàìjíríà sì rí, a kì í fẹ́ tá a bá ti hate èèyàn báyìí, àti ẹ̀fẹ́ mọ̀ bóyá kinní ni ẹni tá a fẹ́ súnná tó tún lọ fẹ́ epo para. Tẹ́ bá ti hate èèyàn báyìí, hate ẹ̀nu gbogbo bẹ́ẹ̀ sì fà wálẹ̀ lẹ́mọ̀ wá. Ẹ bàbá yìí mọ̀ ti lọ ń tiẹ̀ torí ó jíbò kò jíbò, ó ṣe kinní kan kò ṣe nǹkan kan. Ebínú system yìí náà lájọ wá. Ọ̀pọ̀lọpọ̀ yín sì rè sábúké tó ń bẹ lọ́wọ́ ẹ̀yin gan, éèjì orí ẹ̀ yàtọ̀ síra wọn. Ẹ fẹ́ ń fọ́tébù, éèjì orí ẹ̀ yàtọ̀. Gbogbo wa tá a láà ń sẹ̀sẹ̀, ẹ̀já tún padà nú ẹ̀sìn díẹ̀, torí mo ti ṣetán pẹ̀lú yín. Ẹ̀yin tẹ́ni mọ́ sẹ̀sìn ẹ̀ ń bí ò bá fẹ́ gbọ́rọ̀ ẹ̀sìn, unfollow kí n tó block ẹ. Tọ́ntì wọ́n ti kọ́ lé yín mọ̀ ọ́ mọ́ sọ, wọ́n block ẹ dànù, wọ́n block ẹ ní. Bẹ́yìn tèmi, mo respect yín o, and respect is reciprocal. You respect me, I respect you. Ní ibi tọ́rọ̀ yín dénú nísìnyí lórí ẹ̀rọ ayélujára, lórí wèrè pọ̀ lórí ẹ̀rọ ayélujára, wọ́n pọ̀ gidi. Ṣùgbọ́n àwọn tèmi tí mo mọ́ gbọ́rọ̀ sí lẹ́nu, wọ́n mọ̀ mí. Irú fídíò tí mo jù lọ́sàn-án yìí láti ní kinní kan màá ti yọ, ṣùgbọ́n mi ò gbà fún yín lélẹ̀, torí tí mo gbọ́ tí bàbá yẹn sọ ni mo ṣe analysis lé lórí. Mo dẹ̀ ṣe analysis mi láti fi tún sọ wípé káwọn èèyàn kán mọ́ sọ òkú ọ̀rọ̀ ìbànújẹ́ tí ò kan mùsùlùmí sí mùsùlùmí ni. Mùsùlùmí ń bú mi lórí ẹ̀, kìrìsìtẹ́nì ń bú mi, wọn ò ràn yín bẹ́ẹ̀ ṣe é ṣe sólódodo nu. Ọláìdé Ahmed, let me go and block you. Ọ̀túnba Sarah Skincare, I will block you too. I will block you. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ celebrate mi fún birthday mi, God bless you. Ire ń rere la máa máa ríra bá ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ìyáàfin Princess Anike Adé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọdúnládé blog, mo dúpẹ́ lọ́wọ́ Joyce blog. Ah, ṣé mo rántí orúkọ yẹn tán? Joyce blog backup page, Joyce blog backup page, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Alálàyé of Africa, my brother, mo dúpẹ́ lọ́wọ́ yín àti gbogbo ẹ̀yin èèyàn pátápátá. Ìyàwó Olúwa tó sìn, ìyàwó Ọ̀túnba Zina àti Jáwá, gbogbo ẹ̀yin tẹ́ celebrate yín, Ọláìdé Ahmed Ọ̀kàfọ̀, gbogbo yín pátápátá, àtẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ustaz, ẹ̀yin sheikh, ẹ̀yin tí òye ọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ́ nímọ̀, ẹ̀yin tẹ́ ń gbà mí bí mo ṣe wà, ẹ̀yin tá a jọ ń tolerate ara wa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Àtẹ̀yin tẹ́ tiẹ̀ kì í sọ̀rọ̀ lórí program yìí, tẹ́ ń dọ́gbọ́n wò mí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Fine boy, ẹ ṣe ní máa wo fine boy, fine boy looking take away, you know what I'm saying? Hey, God bless you all. I appreciate you all. Lálẹ́ yẹ pàdé mi ní Nigerian time, ẹ̀ máa jẹ́ ọdún wọn á tó change aago inú oṣù tó máa ń change aago náà la wà, ṣùgbọ́n lè ní Nigeria time ẹ̀ máa jẹ́ kí ni time tá a wà yẹn sìn? Títí 10:30, no, títí 9:30 ní Nàìjíríà, 9:30 ní Nàìjíríà. We come on board with Mr. Oladapo láti Canada. Update wà nílẹ̀ fún show yẹn, lè má pẹ́. It's just an update for those people tó ń pè mí lórí ọ̀rọ̀ Canada. Wọ́n ní update ti wà rẹpẹtẹ. Gbogbo ló ń lọ school 2 years, òun ṣe kinní kan fẹ́ wáṣẹ́, òun lọ ń darẹ̀ láàmú yẹn. Wọ́n ní gbogbo ẹ̀, ọ̀rọ̀ ti yanjú báyìí, coast ti clear. Wọ́n ní coast ti clear, so it's coming on board. Kẹ́misọ́lá Hannah, well done, daddy. Ah, èmi ni daddy. Jẹ́ mú jẹ́ ń ṣe fàájì lórí ọ̀rọ̀ yẹn. Daddy pé méjì o, ìkan daddy, ìkan daddy. Ẹ má fà mí sírìn o. Daddy wà, then daddy wà, daddy, daddy. Ẹ̀bẹ̀ daddy lẹ pé òun. Ọlọ́run ní daddy gbogbo wa. Ọlọ́run ní daddy, ní daddy lórí gbogbo wa. Afọlábí Adérónkẹ́, True Talk, Ọmọyẹmí Adéníkẹ́ Fasilat, I always watch you, thank you. Láti bolẹ̀ tí ń gbò mí hùn, ẹ jẹ mí lówó. Ọmọyẹmí sí Adéníkẹ́ Fasilat, yẹ mo ti rí yín rí lójú àlá mi, ẹ jẹ mí lówó, ẹ jẹ́ bá ń send ẹ. Step Larry, ah, ẹ̀rù bà mí, mo rò pé Sam Larry amú ọ̀nù. Ah, Step Larry, ẹ jọ̀ọ́ o, ẹ kọ kíní dáadáa o, kẹ́ ẹ lọ change font yẹ o.
One love to you, my brother. God bless you. Ọmọyẹmísí Adéníkẹ́ Fasila, thanks. God bless you. Ọ̀túnba Zenat, mo kí yín. Ẹ a ti fẹ́ parí ètò náà nìyẹn, ó tún dalẹ́. Mo fẹ́ kẹ́ ẹ save data yín torí àmọ́ ọjọ́ tí MTN tàbí Glo tàbí àwọn gbogbo àwọn tẹ̀ ń lò Nàìjíríà, àmọ́ ọjọ́ tó máa slash price tiwọn, àmọ́ ọjọ́ tó máa slash ẹ̀. Ó yẹ kí nǹkan rere bá ṣẹlẹ̀, ó yẹ ká máa kọ́wọ́ rìn ni. Nígbà tó sì ti rí tí BUA tó slash price, kí ló ń dá wọn dúró? Irú gbogbo àwọn iléeṣẹ́ tí ń ṣe Indomie, gbogbo àwọn iléeṣẹ́ tí ń ṣe pasta, gbogbo àwọn Honeywell, gbogbo wọn yẹn, ó yẹ kán ti slash price. Ẹ jẹ́ ń rí Ìbàdàn, ẹ má bínú ẹ̀yin ọba Ìbàdàn, ó yẹ kán ti slash price. MTN has turned to something else. Wọ́n kàn gbá yín ni, ẹ gbàgbé MTN kan. Àwọn gan-an wọ́n yahoo ju nǹkan mìíràn lọ. Wọ́n kàn gbá yín, wọ́n kàn kọ, wọ́n kọ 10 gig fẹ́lòmíì. Ẹ bá dénú system wọn, bóyá 1 gig ní túmọ̀ ẹ̀. Wọ́n kàn ń gbá yín Nàìjíríà ní wàhálà. Ẹ̀ẹ́dẹ̀ lágbá ẹ̀ lẹ́yìn kan tó ń gbèjà yín Nàìjíríà. Ẹ̀ àwọn olórí dùn kan, àwọn amòfin gan tí wọn náà ń tàpọ̀ ara wọn náà ń lé ọlọ́pàá náà. Bẹ́ẹ̀ bá tún kẹjọ́ rí bẹ́ẹ̀, ẹ̀ tún mówó jáde, ẹ̀ tún náwó, ẹ̀ nàra ni. Bẹ́ẹ̀ dé kóòtù, ẹ̀ náwó, ẹ̀ nàra ni. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ téèyàn kan ṣe. So bí ó sì ṣe nù. Europe lèmi wà. Country wo lẹ́yìn wà? Ọmọyẹmí Adéníkẹ́, ṣe fẹ́ wá kí mi lé ní? Which country are you there, sir? Ìwọ lẹ́yìn tí ń wò mí? I use 12 GB for just 3 days without watching YouTube. Mo rà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan níjọ́ wo lórí fóònù nígbà tí mo wà ń ta tí ò sí wifi. Mo rà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ 10 gig ní €1 90 something cents, 10 gigs. Bóyá ni bóyá ó sì kù, á ti máa lọ bí ọ̀sẹ̀ 2 sí 3 nísìn, yóò sì kù tó bí 7 gig. Mo sì ṣe YouTube ju tá ń dálẹ̀ lọ. Mo ṣe YouTube ju tá ń dálẹ̀ lọ. Ẹ rèé subscribe sórí YouTube mi o. Àwọn nǹkan kan wà tí a kì í gbé wá síbí tó jẹ́ pé bẹ́ẹ̀ láti máa ń sọ. Tẹ́ bá ti dórí mẹ́nu orí main page mi, ẹ máa rí link yẹn ń bẹ̀. There's supposed to be price control, ṣùgbọ́n ṣe àmọ̀ pé ìjọba náà wọ́n ṣe nǹkan kan nínú gbogbo tá à ń sọ yìí. Báwo náà ṣe fẹ́ control price nǹkan tí ìsàwọn náà ní? Àwọn kọ́ ló ní. Ṣé wọ́n rí ní náírà gan control? Náírà tó mú price wá, tó fi ń ṣe price, náírà tó fi ń ṣe logo, tó fi ń ṣe symbol price, ṣé wọ́n rò ń gan control? Ẹ jẹ́ àwọn sòótọ́ ọ̀rọ̀ fúnra wa o. Ẹ hàn pé bí ilé òótọ́ la wà, ẹ má jẹ́ àwọn àparọ́ fúnra wa. Èyí tó jẹ́ náírà, ṣé rí control? Ẹ watching from Nigeria, God bless you. Ẹ ṣeun, thank you. Ọmọyẹmísí Adéníkẹ́ Fasilat, God bless you. It's supposed to be price, they are supposed to be price. Kò sí price control gan sọ control náírà. Náírà tó kàn fìdí rẹmi, tó ń fìdí jálẹ̀. Latest, latest new now, sir. Any passenger without ticket risks fine of 20K by NRC. Good, good. Ẹ jẹ́ ká máa gbé gbogbo ìwà ìbàjẹ́ yìí síta. 20K gan kéré níbí yìí. Ṣẹ́rí torí ẹ̀, ó yẹ kíjọba ṣiṣẹ́ lórí documentation Nàìjíríà n tó máa jẹ́ kẹ́rù máa bá àwọn èèyàn nìyẹn. Ẹ̀sìn tá a gbójúlé pé ó lè jẹ́ kí àwọn èèyàn níbẹ̀rù, wọn ní ẹ̀sìn ti dá nǹkan lẹ̀ ní Nàìjíríà. Malik Bakare, good job. Malik from Nigeria, God bless you, my brother. Wọ́n ní wọ́n mú wọn níbí nísìn, wọ́n máa já ticket fún ẹ náà ni ò tí wàá lọ san owó ìtanràn, ṣùgbọ́n ó ti já nínú credit ẹ gẹ́gẹ́ bí ọmọ onílùú rere. Ó ti já nínú credit ẹ. Wọ́n máa ń ka credit ń bí ni, wọ́n máa ń ka credit pé o fẹ́ dalẹ̀ nù lásán. Wọ́n tiẹ̀ tí wọ́n ń ṣe nǹkan kan láwọn Germany, Luxembourg, wọ́n ti ń ṣe àwọn nǹkan kan nísìn tó yẹ pé tó bá fẹ́ dalẹ̀ nù, káàdì ló máa fi dalẹ̀ nù. Wàá ti lọ recharge káàdì yẹn, wọ́n dẹ̀ ti níbi tí wàá fi ojú ẹ̀ tẹ̀, bí ìgbà tó yẹn bá ń lo POS. POS eléyìí kì í ṣe eléyìí tó máa ń tìbọ̀ yẹn o. POS eléyìí tó máa ń mú sórí kinní yẹn tí wàá kàn ra fi kàn án. Ẹ̀hẹ́, tó bá lọ sí shopping mall, tó bá fẹ́ sanwó, tó bá fẹ́ fi káàdì sanwó, iṣẹ́ tó máa lọ fi máa tìbọ̀, wàá kàn ra fi kàn án, sensor yẹn, wọ́n á múra wọn. Wọ́n ti ń lò ó. Tó bá fẹ́ dalẹ̀ nù, tó bá ti lówó lórí káàdì ẹ̀, kinní yẹn ò ní ṣí. Ẹnu ilẹ̀kùn ẹ̀ báyìí ni kinní yẹn wà, ó ní wàá fi kàn án, á dẹ̀ ọ̀rá já owó tó yẹ kó já ń bẹ̀. Bí ìgbà tó bá fẹ́ park, tó bá fẹ́ park ń bì, ó níbi tó máa park sí, ó sanwó. Yes, in Germany. God bless you, Augustine. Ṣé Germany lẹ́wà? Wọ́n ti ń lò ó. So gbogbo ńgbà tí ò bá sí documentation, wọ́n fẹ́ irú kíní tó fẹ́ ṣe Nàìjíríà láìpẹ́ yìí sìn, wọn ò rówó ṣe àgbọ̀n kankan pa ẹ̀ mọ́. Wọn ò rówó ṣe census. Tó bá fẹ́ ṣe census, kọ́ má ṣe census wèrè kan sìn yìí o, torí bẹ́ẹ̀ ṣe ń kà wá títí títí tẹ̀ ń jowó wa. Census ó níṣẹ́ tí census ń ṣe o. Ẹ má jẹ́ kán tún jẹ owó yín, àwọn ọmọ Nàìjíríà o. Bọ́ bá tẹ̀sẹ̀kúṣe, ó níṣẹ́ tí census ń ṣe. Census tẹ́ máa ṣe tẹ́ ẹ̀ ní. Ah, God bless you, Yusuf Agbarin, my brother, God bless you, long time from France. Census tẹ́ máa ṣe tẹ́ ẹ̀ fìyẹn ní ẹ ní database, ẹ mọyì àwọn ọmọdé, ẹ mọyì àgbàlagbà, ẹ mọyì ọkùnrin. Census yẹn, wọ́n fi ń tú wa lójú lórí ọ̀rọ̀ election ni. Wọ́n fẹ́ fi parọ́ fún wa iye ìlú báyìí ló pọ̀ jù. Wọ́n bá ti wá sọ ìlú tó pọ̀ jù yẹn, wọ́n ti mọ̀ pé nígbà tó ti wà nínú result census wípé bóyá, for example, bóyá Kano ló pọ̀ jù àbí Kaduna, bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe ń pọ̀ lójoojúmọ́ nù. Tó bá ti dìgbà election, a jẹ́ pé ibẹ̀ ni vote gbọ́dọ̀ pọ̀ sí. Nítorí fi yàn wá jẹ nìyẹn. Nítorí fi census ṣe Nàìjíríà nìyẹn látàyè aláyé ti dáyé. Nítorí fi census ṣe ó kọjá bẹ́ẹ̀. Census, wọ́n máa ń fi mọ death rate, wọ́n á fi mọ àti ẹ̀mọ́ hospital nǹkan kan náà ti ń ṣe yẹn, wọ́n á fi mọ birth rate, wọ́n á fi mọ iye female, wọ́n á fi mọ iye male, wọ́n á mọ àwọn tí ò ní, because data yín náà máa gbà. Kì í kàn ṣe pé wọ́n fẹ́ kà yín ìwọ ení èjì, ìgbà mélòó náà fi ń kàn káyàn, ṣùgbọ́n wọ́n máa gba gbogbo data yín, wọ́n á mọ iye age yín, wọ́n á mọ iye àwọn tó wà. Irú Facebook ní ìsìn bẹ́ẹ̀, bá lọ wo data analysis àwọn tí ń wò mí, wọ́n kọ síbẹ̀ from age 18 to age kinní kan, iye àwọn tí ń wò ọ́ rèé from age kinní kan. Bóyá ká sì bẹ Facebook lọ́wọ́ ẹ̀ kan wá bá wa ṣe census Nàìjíríà. Ó yẹ káwa náà ti ní permit, ó yẹ ká ti lóríṣiríṣi àwọn nǹkan. Census tá à ń fojú tẹ́ńbẹ́lú yẹn, ó ṣe kókó, ó ṣe pàtàkì pàtàkì. ID card, new ID card tá a láàní náà kò ní nǹkan kan tó dà. Èèyàn mélòó ló ní? The new minister is working about it, from passport to ID. A máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ò, torí nǹkan fojú wa rí láwọn home countries, láwọn embassies káàkiri tí ò ní outside Nigeria, ó lágbára yéye. Ìyàwó Jábùlù, ká tó parí ètò tó rà ń padà bọ̀ lálẹ́, ká má fọ ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jù, abẹ ìjọba, ẹjọ́, ẹ bá wa invite MTN kan slash price, ẹ bá wa invite àwọn tó ń ṣe rice kan slash the price, ẹ bá wa invite Glo kan slash ẹ, wọ́n máa bá slash ẹ náà kan ṣáà mú wálẹ̀. Ẹ bá wa invite n tí ń ta Indomie, àwọn èèyàn ń ta Indomie gan, wọ́n ń jẹ Indomie gan, kan bá wa mú wálẹ̀. Pastas, rice, báàgì rice àtàwọn gàárì nǹkan kan, ẹ jọ̀ọ́, kan bá wa slash price náà, ẹ bá wa slash price. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni o, ìjọba àpapọ̀. Ẹ̀yin tẹ́ bá sì láàánú náà, ẹ mọ́ slash price yín, ẹ mọ́ jàjẹ́ jù, ẹ fi ti bú àkọ́gbọ́n. À ń retí Dangote náà o, tóra àti gbọ́ pé iye tẹ́ ń ta sìmẹ́ǹtì ní Benin Republic àti Ghana àti Cameroon pé kò wọ́n tó yìí o, kò wọ́n o. Dangote, gbogbo nǹkan ló ń ṣe Nàìjíríà o. Ilẹ̀ gbà ọ́, àyè gbà ọ́ o, ọ́ slash price tiẹ̀ náà, ọ́ slash ẹ̀. BUA nìkan kọ́ ní ṣe sìmẹ́ǹtì. Lafarge, ẹ̀yin náà ó slash price yín. Ọmọ Nàìjíríà rere lẹ́yìn náà, bóṣoṣù kan ẹ̀ slash ẹ̀. Àbí kí ló dé tẹ ọ̀bùn rí kú ọ̀pọ̀ ti rọ̀ mọ́, tẹ wá rí dọ́là náírà, tẹ̀yìn náà wá ń gbèsè bí náírà ṣe ń wálẹ̀ lẹ̀ ń ṣe yánmayànmá? Ọ̀pọ̀lọpọ̀ yín sì rèé, tax tẹ́ ń san gan-an kò tó nǹkan. Ọ̀rẹ́ ọ̀rẹ́ ìjọba lẹ̀ ń fi ń ṣe, lẹ̀ ń gbowó, lẹ̀ ń gbà election agbọ́yún, ṣùgbọ́n ẹ ṣe fáwọn mẹ̀kúnnù náà, ẹ ṣe fáwọn mẹ̀kúnnù o. Ẹ̀yin tẹ́ sì ń ba nǹkan ìjọba jẹ́, ẹ jọ̀ọ́, abẹ́yìn ni, àfitítóbi Ọlọ́run bẹ̀yìn. Ẹ train station, ẹ̀yin tẹ́ ń bà á jẹ́, bẹ́ẹ̀ náà ni ní immigration office. O lè lọ immigration office kó fẹ́ lọ gba national ID card, ẹ kó fẹ́ lọ gba international passport nísìn, bọ́ọ̀ bá ti mọ̀ èèyàn, wọn ní dọ́ lóhùn. Ẹ o register lórí site wọn, lórí website wọn, ó wá ní kó pín ìwé pélébé kan, ó wá mú lọ ọbẹ̀ wò ọ̀pẹ́ tọpẹ́ ọmọ pààrà abẹ ni, wọn ní dọ́ lóhùn. Bọ́ọ̀ bá mọ̀ èèyàn, wọn ní dáhùn. Bẹ́ẹ̀ náà ni Wọ́n tún gbé gbogbo òṣekúṣe yẹn, wọ́n tún gbé kọjá border. Gbogbo Europe ní ìsìn, ẹ lọ London, ẹ tó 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 bí ẹni pé ẹ fẹ́ gba life passport ni, bí ẹni pé ẹ fẹ́ gba ẹni tó máa jẹ́ kí ẹ wà láyé. Gbogbo ní Europe pátápátá, gbogbo Nigerian embassies, àbẹ̀tẹ́lẹ̀ wọn, mo gbé di báyìí ni. Àbọ̀ tí àbọ̀ tí o tiẹ̀ mọ iye tán ń gbà l'officially ni. Ọ sanwó s'account èèyàn kan ni. Wọ́n ti ẹ̀ ń gba transfer, wọ́n fẹ́ kó mú wọn, fẹ́ kán má wọn, wọ́n ń gba transfer. Ọ sanwó cash ni. Bẹ́ẹ̀ náà nìṣòro wọn rí fingerprint, wọn rí nǹkan kan, ọmọ pààrà pa ìkan náà. Ọmọ mi ń sìn tá a kàn ní ká ṣe kákó náà tiẹ̀ ní Nigerian passport. Oṣù ọdún kan ti kọjá ẹ̀, àwa ṣe bypass, ọ̀tún ṣe bypass náà, ò rí di àrójú àrí imú ẹ̀. Bẹ́ẹ̀ náà sì gbowó ribiribi, àmọ́ iye tó ń gbà ní kí mo ò lè mú fóònù wọlé. Mo ti fẹ́ ṣe wọ́n, èṣù fẹ́ ṣe wọ́n lọ́jọ́ kan tí mo mú second phone mi wọlé pé gbogbo yín ní record lẹ́nìí, gbogbo yín pátápátá. Wọn gbà, wọ́n lo electronic ní ẹ̀ náà máa fi ká ẹ, a sì máa já ọgbọ́n wọn lọ́jọ́ kan. Kí ló wà nù kó mú fóònù wọ kí à ń lọ home office wọn ní Europe, ní gbogbo ìlú káàkiri náà? Àdẹ̀wọ̀n ọ̀dẹ̀ ní o ṣe mú fóònù dání, wọn ní o ṣe lo fóònù, wọn ló ṣe ṣe kinní kan. Kí ló wá dé tá a máa dé embassy wa Nàìjíríà? Ní embassy Nàìjíríà, a gbọ́ pẹ̀lú èbó làwọn náà wà, ṣùgbọ́n wọn ò ṣe bí aráàlú èbó rárá rárá. Bẹ́ẹ̀ débẹ̀ náà báyìí, gbogbo ó mọ̀ kun yùmùyùmù ni. Ẹ ti mọ̀ pé ah, ẹ gbọ́dọ̀ pẹ́ ń bì kọ́ta lé mọ́ bá a mú yín. Kí ló dé? So àwọn Nigerians ní ò fẹ́ kí nǹkan work o. Kò ń ṣolórí o, àwọn olórí ń gbégbèsè o. Ẹ wọn jẹ́ àrí adìyẹ ńlá agùn o, ìyẹn ni ò jẹ́ àrí o. Bẹ́ẹ̀ ni adìyẹ ńlá agùn, wọ́n ń gbìyànjú tí wọ́n o, wọ́n ń ṣe tó yẹ kán ṣe o. Àwọn náà ti ní ìrònú pìwàdà o. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà, owó olórí náà láti ti kọ́, torí ẹ̀ náà ṣe sọ wípé abanijẹ́, ọjọ́ tó bá dẹ́kun àti bàyàn jẹ́ la ó bàwọ̀ náà jẹ́ kanlẹ̀. Àti tí ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ tí ń ṣẹ lára olórí Nàìjíríà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, Tinubu ti nírònú pìwàdà, ó fẹ́ ṣe dáadáa, ṣùgbọ́n BUA slash price, àwọn distributors láwọn ò gbà. Ṣé Tinubu lẹ tún bú? Ẹ dáhùn. Wọ́n ṣe train station sẹ́kọ̀ọ́ láti Ìbàdàn, àwọn tó wọ̀ ọ́, wọ́n gbowó lọ́wọ́ wọn, wọn fún wọn ticket, wọ́n sì mú wọn wọlé. Ṣé Tinubu náà nù? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, MTN ti ń gbá yín, ṣé Tinubu náà ni? Bẹ́ẹ̀ bá tí ìranjú mọ́ àwọn amòfin yín, Nàìjíríà ò lè rọ́nà lọ. Kì í ṣèpè. Wọ́n fi Tinubu distract yín ni o. Tẹ́ ń pariwo Tinubu, Tinubu, wọ́n fi distract yín. Bẹ́ẹ̀ bá tí ìranjú mọ́ àwọn amòfin, àwọn amòfin wọ́n sì gbọ́n, torí ẹ̀ náà ṣe fi wálẹ̀. Gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn nǹkan nǹkan, wọ́n gbọ́n, wọ́n mọ̀ mọ̀ mọ̀. Àwọn gan mọ̀ ń wá topic fún wa ni. Wọ́n bá ti rí i pé àwọn ará bí yìí, ọwọ́ tó dilẹ̀ lè sùn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ o, ẹ mọ̀jà wò wọ́n ràn o, nǹkan ẹ̀já tún ṣe nǹkan kan kan tún gbà á bí oṣù kan lórí íńtánẹ́ẹ̀tì, ẹ tún lọ bẹ̀, ẹ gbogbo data tẹ́ ń rà lọ́wọ́n gógó, ẹ tún lọ́ọ̀ wéèsì ẹ̀ sí bẹ́ẹ̀. Ọ̀dà o, wọ́n wò yín ràn, inú wọn sì ń dùn. Wọ́n gbọ́n, wọ́n tún wá topic kan, ẹjẹ́ àjọ eléyìí sí, wọ́n á tún distract yín. Àwọn sì mọ̀ báṣẹ́ lọ lábẹ́lẹ̀, wọ́n mọ̀ jẹ̀jẹ̀kújẹ, wọ́n mọ̀ kó wá pò. Bẹ́ẹ̀ bá ìranjú máwọn amòfin yín, Nàìjíríà ò lè rọ́nà lọ. Wọ́n sọ fún yín, ọwọ́ amòfin lè kú da ìwà àwọn nígbà náà ìjẹ́ àjẹ́, àwọn nọ́mbà náà ìjẹ́ àjẹ́. Àwa náà sì ti rèé àti gọra wa, àti gọra wa fún wọn. Àmọ́ gbà bí ẹni gbàgbá ọtí ni, àmọ́ bára wa jọ ọmọ ìyá kan náà. Ọ̀gá ọ̀dà, àmọ́ sọ lórí ibi wípé ọgbọ́n táwọn ará ẹjọ́, ẹ bá mi love program, àwọn kan flag, ẹ bá mi love, ẹ bá mi like, ẹ jọ̀ọ́. Wọ́n ti ń wọlé dènù, ẹ á parí ẹ̀ ní ìsìn, ẹ fún mi ìṣẹ́jú 5. A sì ti máa ń sọ náà wípé divide and rule náà ń lò fún wa. A máa ń sọ wípé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí náà ń lò fún wa. Wọ́n á tù yẹ lára ẹdìyẹ. Mo ti sọ lórí program yìí dáadáa, adìyẹ gólóbà, wọ́n ti sọ wá di adìyẹ gólóbà Nàìjíríà. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá mi love, tẹ́ ń bá mi like. Wọ́n á tu ìyẹ́ wa láì ṣe bá adìyẹ tán bá fẹ́ jẹ ní Kérésìmesì náà máa ń pa, wọ́n á dẹ̀ tùyà ẹ̀, wọ́n á fi inú omi gbóná, wọ́n á tùyẹ́ ẹ̀. Ṣùgbọ́n àwọn ilé wọn ní pẹ́ẹ́dìyẹ ọ̀hún láwọn olórí, pàápàá jùlọ àwọn ilé ìgbìmọ̀ asòfin, àti kékeré àti ńlá.
Wọ́n sọ gbogbo ọmọ Nàìjíríà dẹ́dìyẹ. Wọ́n wá mú ẹdìyẹ lóòró láàyè, wọ́n á wá tú gbogbo òye ara ẹ̀ jáde, á wá mọ kínú nira, ẹ̀jẹ̀ ó mọ jáde, òtútù ó mọ mú un, torí ìyẹ́ rẹ̀ aṣọ ni fún ìyẹ́ rẹ̀, beauty ni fún ògo rẹ̀ nù. Wọ́n wà á tú, wọ́n mọ̀ọ́mọ̀ tú, wọ́n wá ní ìfilẹ̀ kó lọ o, wọ́n sì ní fipá mú kó tẹ̀ láwọn. Wọ́n wà á bu àgbàdo nù gò, wọ́n wà á mọ̀ lọ wájú. Adìyẹ náà ó dúró pé ó wú titù yẹ́ òun, jẹ́ kóun wá bí gbà lọ, kóun rèé sápamọ́ bì kan, kóun rèé booru, bóyá yẹ ó tiẹ̀ wù padà. Tó bá sì ti wù padà, kóun tún bọ́ sígboro ayé, kóun tún ayé òun bẹ̀rẹ̀. Ebi sì ń padìyẹ mọ́ sí ń lọ wájú, wọn ní kádìyẹ tẹ̀ láwọn, wọn wà mọ́ ju àgbàdo lẹ́ǹkọ̀ọ̀kan. Bá adìyẹ bá ti ráyè àgbàdo báyìí, ìjọba tún mọ̀ tẹ̀lé hàn. Adìyẹ tó yẹ kó lọ wá àti ṣe sí ọ̀rọ̀ ara rẹ̀, wọ́n ní alátiṣe ní mà ti ṣe ara rẹ̀. Adìyẹ ò ní mà ti ṣe ara rẹ̀, yọ̀ọ́ bá mọ̀ tẹ̀lé ọgọ̀lúgọ̀lù nítorí oúnjẹ tó fẹ́ jẹ. Àwọn náà sì rè, wọn ní dá gbogbo àgbàdo ọwọ́ wọn lẹ̀, wọ́n mọ̀ jù lẹ́ǹkọ̀ọ̀kan nù. Ń tán sí fún ní Nàìjíríà nù. Aninilára, Ọlọ́run ó yọ wá, ṣùgbọ́n àmọ́ sọ tí a ò ibi tọ́lọ́run ti rán àwa rè ń tọ́lọ́run bá rán wọ náà sọ bí Nàìjíríà ó bá ṣe dáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ sì mọ́ ṣépè lórí kinní wọn, àwọn tẹ́ ẹ lè fún lépè, àní ẹ mọ́ ṣépè, àwọn tẹ́ ẹ lè fún lépè, àwọn tẹ́ pè tọ́ sí wà, àwọn tí ń ba nǹkan yín jẹ́, wọ́n pọ̀ rẹpẹtẹ. Ẹ jẹ́ á celebrate Nàìjíríà náà for once. Ẹ jẹ́ àwọn gbìyànjú, ẹ jẹ́ á celebrate wọn for once. Àwọn tí ò dáa, àwọn kan dá, àwọn yẹn gan ní kẹ̀jẹ́ àrànjúmọ́ káwọn ẹlẹ́sìn, àwọn olórí ẹ̀sìn wa náà kan sì tún lọ tún ara wọn ṣe. Àwọn náà ń sọ̀rọ̀ tó ń tún àwa ọmọ ẹ̀yìn ṣe o, ṣùgbọ́n àwọn náà nílò. Ta ló ń bá wọn gan sọ̀rọ̀? Àwọn olórí ẹlẹ́sìn tí ń bá wa sọ̀rọ̀, tí ń gbà wá yànjú, ta ló ń gbà wọ́n yànjú? Téèyàn ò bá sì ti ní olùbáwí, yóò ṣègbé ni. Mélòó nù wọn ló ń lólùbáwí? Ẹ bá wọn náà ń bá wa wí. Bí n bá ṣe program tó ń gbà mí báyìí, tí pásítọ̀ mi bá gbọ́, ó lè pè mí pé, "À, ọ̀gbẹ́ni Bobby, ń tó sọ yẹn, ah, tó bá ti ṣe next program báyìí ni kò ṣe sọ nǹkan." Màá dẹ̀ yẹ̀ wò. Èmi náà kì í ṣe remote, mi kì í ṣe robot. Màá dẹ̀ yẹ̀ wò pé, ah, ṣe ń tẹ̀ sọ? Yóò bá sì ti tẹ́ ń lọ́rùn, ń tún ṣe tinú mi kò jù bá ń lọ. It is well. I love you. Ẹ jẹ́ ká parí program yìí lénìí. We meet again by 9:30 Nigerian time. For those people, only for those people that are interested in Canada, whatever. Come, learn, be informed, get some insights about it. It will aid you. Dandan kọ́ ni kí ẹ gbéṣẹ́ fún Mr. Ọládàpọ̀ kó bá yín ṣe, but ẹ wá gbọ́ òótọ́, ẹ wá gbọ́ ìtọ́nà. It will aid you. Ẹ wá gbọ́ update. It will aid you into whatever step you want to take and whichever direction you want to go. God bless you. I love you all. Ẹ tiẹ̀ ti ń sọ pé you love me kí n tó sọ tèmi náà. I love you. I love you so much. God bless you. I love my family on Facebook. I love gbogbo ẹni tẹ̀sẹ̀ dé náà. Mo kí yín o, ìyá wa kan, kí lorúkọ wọn yẹn náà? Jẹ́ rántí wọ́n ṣe join wa ni. Ah, I can't find them. Mo sì rí yín o, ìyá wa Martins, tẹ́ ń sá, wọ́n mú yín lọ́jọ́ kan. God bless you pátápátá. I see you in the next few hours. Bye.